Adéjùmọ̀ ó dé lórí ètò yìí o. Ta ló láyé, ta ló ń jayé, ẹ̀gbọ́n ta láyé yé? Òkun láyé jẹ́ ṣẹ̀mọ̀ bẹ́ẹ̀, ta ló lè wẹ òkun ayé kó wí? Ìrírí láyé, ayé ṣókùnkùn, ìrírí ńlá. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Àdìtú Ọmọláfẹ́ Adéjùmọ̀, ẹ sọ fáráyé. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ọmọláfẹ́ Adéjùmọ̀, ẹ sọ káyé gbọ́. Ohun tójú àgbà rí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé, ara mi ò, ẹ sọ fáráyé. Òkùnkùn láyé o, mo mọ̀ bẹ́ẹ̀. Ta ló lè rìn ìjà kó wá wí? Ìrírí láyé, ara mi ò, ẹ sọ fáráyé. Ayé lókùnkùn ṣẹ̀gbà rẹ̀, ènìyàn lọ sá, ta ló lè wẹ̀?
Ọ̀rẹ́, kí ló ṣe àwọn yìí tó ń pariwo báyìí?
Ara mi ò,
Àdúrà ló ń gbà, agbára kọ́. Àìmọye ẹ̀ṣẹ̀ tá a mọ̀dí tá à ń jẹ̀yẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn míì kúkú nìyí. Bàbá ní ó jẹ èso àjàrà, ọmọ lẹ́yìn ò máa kan. Kọ́lọ́n kúkú ṣàánú wa kó gbà á lọ́wọ́ ogun téèyàn ò mọ̀.
Ọmọ tuntun káàbọ̀, ọmọ tuntun káàbọ̀, káàbọ̀ sókè èèpẹ̀, káàbọ̀ sókè èèpẹ̀.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó jí Ọmọláfẹ́ Adéjùmọ̀, ẹ sọ fáráyé. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ọmọláfẹ́ Adéjùmọ̀, ẹ sọ káyé gbọ́. Ohun tójú àgbà rí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé, ara mi ò, ẹ sọ fáráyé. Akọ́mọláfẹ́ Adéjùmọ̀ ó dé lórí ètò yìí o. Ta ló láyé, ta ló ń jayé, ẹ̀gbọ́n ta láyé yé? Òkun láyé jẹ́ ṣẹ̀mọ̀ bẹ́ẹ̀, ta ló lè wẹ òkun ayé kó wí? Ìrírí láyé, ayé ṣókùnkùn.
Aláfojúsùn rẹ̀ dẹ̀ ní ó dẹ̀ ti dandan kó débi tó ń lọ. Ó dẹ̀ nígbàgbọ́ pé adùn máa gbẹ̀yìn o. Agbáwo ni ọ̀rẹ́?
Sure, tí mo bá understand ọ̀rọ̀ dáadáa, ó tún try láti sọ ní pé the purest man in the world is the one that lacks
Yeah, you get it.
Okay. Kí wàá ní ká wá pè ní tí mo ní vision tó yẹ kó sàn mí tó wá ṣọ̀nà mi? Look at me.
Àdí nǹkan nìyẹn. Ṣé kìí sọ̀rọ̀ kan fún ẹ? Bó ṣe wà ó ní certificate. Ó lọ school now. For crying out loud. Gbogbo trauma tó ń face yìí. Just for the main time ni now. Okay, nísìnyí, tó opportunity iṣẹ́ kankan bá jáde fún ẹ̀sìn bó ṣe wà yẹn, tíṣẹ́ yẹn bá yọ, ó lè padà lówó ju àwọn tá à ń sọ yìí.
Yes.
Bọ́n gbàdúrà káwọn àgọ́ má dúró sójú kan. Kí ni nǹkan tó ń ṣe ẹ̀ náà? Ó wá ń ronú, ó kàn ronú káàkiri. Gbogbo nǹkan tó ń fèsì, problem tó ń fèsì yìí, ó máa solve níjọ́ kan. Time change like a holiday. Nǹkan tó dẹ̀ mọ̀ dẹ̀ ni. Kí ló ń ṣe ẹ̀ náà? Fi ronú ṣe rẹ̀ lọ́kàn. Ìdí mi àbúgbà ọ̀bọ̀
Inú mi dùn pé Ọlọ́run bá a sọ ń sìn.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó yí Ọmọláfẹ́
Ọkùnrin àwọn obìnrin. Obìnrin, ah, thank God. Oh, okay, thank you, thank you, sir, thank you, thank you. Ah, èèyàn rẹ̀, ìyàwó mi ti bímọ, ìyàwó mi ti bímọ. Obìnrin.
Láì mọ́lẹ̀, láì mọ́lẹ̀.
Ọ̀rọ̀ máa ṣẹnu.
Ẹ máa ṣẹnu ṣẹ́jú tì.
Aláyé, kí ló tún ṣe mí sìn gẹ̀?
Múdù ló tó gbé wá ń sìn.
Kò yé mi o.
Ọ̀rẹ́ ti yé mi. Kíní yẹn náà.
Ok, ó ti yé mi. I know what you mean. Ok, ọ̀rọ̀ wa ṣé nǹkan tó ń rò nìyẹn? Bá ṣe máa gbà ìyàwó ẹ̀ jáde kó lọ sí àbí? Bá ṣe máa sort everything lọ́jọ́ níyì. Èmi àti pàdé mi máa dé. Kí làwọn pẹ́ fún?
Ó wà lẹ̀.
Ah ah, ok, tí wọ́n náà bá ní nǹkan tó lè ṣe ni now. Tí máa wà ní situation tó ń fèsì yìí, after all, wá ṣáà help me tí máa need help. Come off it jọ, bro. Ah ah, kí ló ń ṣe ẹ̀? Ṣé kò fún ẹ lọ́tí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń gba bọ́tù wọ̀tà tó wọ̀ báyìí o pínlẹ̀ yìí ó cause for celebration.
Okay now.
Jẹ́ kó fún ẹ trophy kò mú trophy wá.
Yeah.
Jẹ́ kó ẹ kó mẹ́jọ wá.
Mo tó pàṣẹ Francis.
Ohun tójú àgbárí tó fi jù tọmọdé bá rí
Níbo? Kàsálí, ó yá, bọ́ báyìí. Bọ́ báyìí. Bó o ṣe fẹ́ lákòrò tó fẹ́ rú sí tó lè jáde lọ. Jókòó.
Òkùnkùn láyé o, mo mọ̀ bẹ́ẹ̀.
Kàsálí.
Ta ló lè rìn kó wá
Kàsálí, owó oúnjẹ dà?
Yesterday I come, I tell you say no money for pocket.
You are just an illiterate elementary documented analysis. Ó sì for what?
For what?
Èèyàn kọ ní èbó lóru, èèyàn kọ láàárọ̀, èèyàn kọ lọ́sàn-án, kò sí ìgbà tí nǹkan ló èbó. Kàsálí, orí rẹ kú.
If you want treat me for English, write it down and lean me.
Treat Write me down.
Mo ní tó o bá ti fẹ́ kọ́ mi léèbù.
Sọ ní English bó ṣe sọ.
You take biro, write it down and line me.
Who kind of illustration English be that?
You.
Ní kíni? Kàsálí, sọ sí èrè wọn sí.
Fókẹ́lẹ́. Fókẹ́lẹ́.
Ah, Kàsálí, ó láwọn o.
Ọwọ́ lọ̀rọ̀ láwọn.
Ó yá, fún lówó.
Me, I no no money. I no get money.
Ah, ó fẹ́ tẹ́. If you collaborate English with me, ó tẹ̀.
For what?
Wọ́n bí Kàsálí, many English you hear.
Let me hear.
Díẹ̀ tó gbọ́, I taught you, I teach you, I everything. Tó bá ṣe wèrè pẹ̀lú mi, mi bá ṣe wèrè pẹ̀lú rẹ̀. Kàsálí, brought money out.
You can't teach me. You don't trouble me.
I trouble you, I kill you.
If you trouble me, I will provoke you.
Oh. I trouble you, I kill you.
Yes, I said I no have money.
Ẹ Kàsálí, Kàsálí, jẹ́ ń sọ ètí ń sọ fún ọ.
Eh? Eh? Sọ.
Sọ mọ̀ pé wà tó jáde nínú ilé ìlànà, àpò kàbọ̀ ló filẹ̀ ₦250. Wo Kàsálí, no rubbish.
Tírì ni, tírì ni, o ti dé 50 kú bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́. Kàsálí, ọmọ pé wọ́n sì gbọ́ Yorùbá dé mi lọ.
Eh?
Èmi gbé ìbòjú ọ lọ.
Eh?
Kàsálí, give me money before I slaptated you. Màá slaptated yẹ. Màá slaptated yẹ, Kàsálí. Tó bá yá wọ́n tún ní ẹ. Sẹ́ni mo trouble kan tún ti bẹ̀rẹ̀. Kàsálí, dúró sí múrí márùn láàárọ̀, múrí márùn lọ́sàn-án, múrí márùn lálẹ́ ló fẹ́ mọ́ ọ náà ni. Fún mi ní owó, Kàsálí.
Lẹ́yìn ìtẹ́yẹ̀ bá ní nífi bọ́yàwó rẹ̀ tó ti yọ ọmọ mọ́lẹ̀ díẹ̀.
Èyí yẹ ẹ̀kọ́ tó gbójúlé lélẹ̀ ọwọ́ nǹkan tó lúwẹ̀ gbójúlé lára rẹ̀.
Kí ló fẹ́ sí? Ọjà ní sùúrù sọ́jà dànù ni.
Ẹ tó bá ti lówó yá lọ tàwọn eléyìí.
Ṣẹ̀ṣẹ̀ ni ọ̀run mi.
Bẹ́ẹ̀ ni.
Tí mo bá ti ní owó lọ́wọ́. Kápẹ́ tiẹ̀ wà lówó lọ tí mo bá ti mélèé dé sábó tí mò ń já tàlẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ó ti pé ebi torí tiẹ̀ ni kò máa náwó sùn.
Ṣé ẹ̀ sọ́ọ̀rì jìnnà ni?
Ah, ilé ìkẹyẹ̀gẹ̀ òríjínà ni. Ẹ kọ́kọ́rọ́ lè mi. Tí bá já tàlẹ́yọ kọ̀ọ̀kan ó sórí rẹ̀ síléètì.
Ẹ Kàsálí, wà mọ̀ nǹkan àmọ́ fi bí òun fi sí mọ̀ ó mọ̀ nǹkan tá a mọ̀ sí nísìn torí bíi pílò ọ̀dọ̀ tèmi ọmọ fi sábẹ́ ibùsùn.
Ọmọ gbórí lówó sùn.
Yóò sì kí ọrùn.
Ṣé ìlọmọ owó wà nílé?
Èmi náà mọ̀ kó lówó lọ́wọ́. Ọlọ́wọ́ rí mi, Kàsálí.
Wàhálà rẹ̀ ti pọ̀ jù.
Ẹ̀yà mi lẹ̀ kọ́kọ́rọ́ wọn òun ló sì òun ló sì.
Kàsálí ayé ọgbọ́n.
Olówó orí mi ó ti ń kọjá.
Owó.
Ẹ wò ó, tó bá ti fún mi ní ìsìn, ó fún mi tó bá bí 1,000 tí mo jẹ yá yín. Ìyá àbíbá ń ti ọmọ rẹ̀ kàtà fún mi ò tí ì fún lówó. Fún mi bíi 3,000.
Ṣèbí ìyá kọ́lé ńkọ́?
Ìjẹ́ lówó.
Lọ́dọ̀ wà lọ́wọ́ ìyá bá tù mí.
Ẹ̀gà rí tàgbà lọ́wọ́ wọn sí wẹ̀.
Oúnjẹ tó lókun. Sẹ́límọ̀ yóò gbowó.
Gbàgbé ẹ.
Ọkọ̀ epo gbowó. Yóò gbowó.
Ó yá, tètè tètè lọ bá mú wá.
Ilé ìfẹ́ yóò lọ mówó wá. Ọbẹ̀ rà dáadáa.
Ó yá, ọlọ́wọ́ rí.
Ìbá dé sọ̀gbọ́, èyí lówó, ìbá dé ẹ̀fọ́ lówó.
Kàsálí, níbo? Kàsálí! Kàsálí, tiẹ̀ ó ta.
Ikú sábàbẹ̀lùjà ayé ṣẹ́gbọ́.
Wọ́n bá sọ wípé ipa tí ìjọba kò ní ọwọ́ àti ọmọlàkejì.
Ara mi
Mo rò ó títí mi mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì fún ipa tẹ́ kó ní ayé mi. Pàápàá jùlọ tẹ́ kó nígbà tí mo ṣe nínú ìlú. O lè mọ bí mo ṣe dùn. Wọ́n á wo àwọn èèyàn ń jẹ, wọ́n ń jẹ mọ̀, àwọn tó máa ń mú like Everybody was very very okay. Mo wá gbọ́ táwọn neighbors tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gossip. Ó dà pé changes máa ti dé bá life Mr. Fakorede. Wá wò pé èmi ni láì mọ̀ pọ̀ rẹ̀ mi.
Ọ̀rẹ́, ó mọ̀ pé ojú tí ọ̀rẹ́ mi, ojú tí gbogbo wa ni, àwọn ò gbọ́dọ̀ dojú tì ẹ́. Táwọn ò bá ṣe fún ẹ, ẹlòmíì á ṣe é. So duty wa ni ká ṣe fún ẹ.
Àmọ́ tẹ́ ẹ̀ bá ṣe, ṣé mo fẹ́ mú un ni? Ẹ nífẹ̀ẹ́ mi náà lẹ́sẹ̀, tẹ́ ẹ̀ bá ṣe, ṣé mo ṣe owó sí yín lápò ni? Mo gbà ládùúgbò pé lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń dùn lọ́rọ̀ méjì, Ọlọ́run á máa jẹ́ kó máa dùn lọ.
Àmín.
Èyí tó dẹ̀ kù díẹ̀ káàtó, Ọlọ́run á wọlá ìtẹ̀ ṣe fún mi àti tẹ̀ ń ṣe fáwọn míì tẹ̀ ń ṣe fún tí mi ò mọ̀.
Àmín.
Á jẹ́ kí nǹkan tí ò dùn lọ́rọ̀ mi kó dùn.
Àmín.
Inú mi dùn gan.
Ká má fọ̀rọ̀ níbẹ̀ ló jẹ́ process MD.
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́.
MD sọ fún mi pé this week
Ayé tó jí Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé.
so mo rẹ̀ pé ayọ̀ yẹn máa jáde lọ.
Èmi náà ti
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́. Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́. Ohun tójú àgbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé ara mi ò, ẹ̀sọ́ fáráyé. Akọ́mọláfẹ́ Adéjùmọ̀ ó dé lórí ètò yìí o, ta ló láyé, ta ló ń jayé ẹgbọ́n.
Mélòó ló kó ẹ?
Búlọ́ọ̀kù mẹ́rin tó 20 sir.
20.
20.
Èló ni mo kó fún ẹ?
3,000 ní sá.
Máa lọ ń tẹ̀.
Mo ti parí iṣẹ́ sá.
Ẹ̀yin lè kó yẹn rìn.
Ẹ yẹ sá, mo tipa kan ni mo kó.
Ẹ ti parí ẹ̀.
Mo ti ṣetán sá.
Ó kú àṣelàágùn. O sì pé iṣẹ́ takuntakun tó ṣe. Mo rí ẹ ẹ kó náà káwọ́ rẹ ní onígun kan wò.
No, daddy, ó dà pé ẹ ti mix ẹ mọ́ra wọn. Èmi kọ́ ni mo kó block 20 o. Tipa iyẹ̀pẹ̀ kan ni mo kó pọ̀. So ẹ gbà sá, èmi ẹ mix ẹ.
Ó yé mi. Ní tí orí kan mọ̀ ni a fún ọ.
Daddy, ẹ má bínú sá, bọ̀bọ̀ tó ru block 20 sí i, ẹ fún ní ₦3,000. So èmi tí mo já odidi iyẹ̀pẹ̀ tipa kan yìí, mo wọ́n expect nǹkan tó ju báyẹn lọ ni.
Ó yé mi.
Why? But daddy, ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ sí ẹ pè mí ní aláṣẹ làágùn.
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ sọ pé dandan kí n kawó mi nígun nígun. But igun mẹ́rin leléyìí kò ṣeé fi tọ́ka. Bá délé, ìyàwó wà lé, ọmọ wà lé, ₦100.
Àní tí orí kan mọ́ ẹ ní a fún ẹ.
Ẹ sá, ẹ sá.
Òkun láyé jẹ́ ṣe mo bẹ́, ta ló lè wẹ òkun ayé kó wí? Ìrírí láyé, ayé ṣókùnkùn, ìrírí ńlá. Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́. Àdìtú Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé. Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́. Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́. Ohun tójú àgbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé ara mi ò, ẹ̀sọ́ fáráyé. Òkùnkùn láyé o, mo mọ̀ bẹ́ẹ̀. Ta ló lè rìn ìjà kó wá wú?
Bí mo ṣe lálàá yẹn nìyẹn.
Ìrírí láyé.
Kọ́rọ̀ wa má lọ dàbí ẹni tó ń ṣiṣẹ́ bíi irin tó ń jẹ̀jẹ̀ ìlérí.
Okay, baby, kí n tó sọ anything, let me just ask you this. After Doji, did you pray?
Yes, I pray.
Then, ogun ti ṣẹ́.
Kó má dàbí ogun tá a fojú rí tó kọ́ni lẹ́sẹ̀ tó gbé ní ṣubú.
Ah, baby, ọ̀rọ̀ ẹ yé mi. But you say, let me put this to you. Hard work is the only solution for hard life. And èmi náà dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ lèmi náà ṣe ṣọ̀lẹ. And you see, Ṣòrí, mo wà very very sure pé nǹkan tó ń gbé sọ́kàn ló fi ń lálàá. Ó mọ̀ mí náà, ó mọ ọkọ tó ní pé mo sún ọgbùn, mi ò kí ń ṣọ̀lẹ, mo máa ń ṣiṣẹ́. And ilé ta wà yìí, kó tó di pa ní problem, oṣù mélòó ni mo fi ṣiṣẹ́? Just 2-3 months ni mo fi àpá ògùn kan tá kó jọ. So now tell me what will happen tí bá ríṣẹ́ padà, everything back to normal, tí mo ṣiṣẹ́ like kí n tó ṣiṣẹ́ láàárín 8, 9, 10 or a year, àti máa move sínú ilé wa, then everything will be back, will be fine.
Scared.
I know, but baby, please, I'll beg you. Don't get yourself worked up. Ṣé o máa wá dákú jẹ́ pé tí gbogbo àdúrà bá ti gbà padà síta tí ríṣẹ́ tó wó ti dé ká tó máa nígbà àfọwọ́ wà rùn? Don't give yourself hypertension, please. I know how you feel. I understand you. But you know what? Just you're fine for me. You know I love you.
I love you.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́.
Mo lọ sọ́dọ̀ pásítọ̀.
Ayé tó yẹ ọmọ lábẹ́ àádé.
Pásítọ̀ ti ṣàlàyé everything fún mi.
Kí wàá ní wọ́n sọ?
Wọ́n ní ègún kan wà nínú ìdílé yín. Ègún yẹn ni ò jẹ́ kẹ́ máa rí ṣe. Torí ẹni ṣe ń lu tí kò kì í dún fún yín. Ẹlẹ́kejì, wọ́n ní ègún yẹn náà ló kọ́ sí wípé kẹ́ má máa pé 50 years kẹ́ tó jáde láyé. Ọkọ mi ò bá ti sọ fún mi. Ibo mo ti fi bẹ̀rẹ̀?
Ègún 50 years.
Ègún.
Bẹ́ẹ̀ ni ègún. Àmì ègún.
Ó rò ọkọ mi.
Wọ́n lè jẹ́ kó yé mi pé ègún tó ń jà wọ́n nílé wa, òun ni ò jẹ́ kí n rí ṣe. Ègún yẹn ni ò jẹ́ kí n là, ni ò jẹ́ kí n rí. Wípé ègún yẹn bákan náà kò kí ń jẹ́ ká tọ́jú nílé wa.
Ọkọ mi, kò sí ègún kankan tí ń dààmú yín lé bàbá rẹ o. Níbo ló ti gbọ́? Wọ́n jẹ́ kẹ́nìkan kan ó pòkọ́ ọ̀bànújẹ́ fún ọmọ o.
Kò sí ègún yẹn o.
Kò sí rárá rárá.
Àbẹ́ mọ̀.
Kò sí.
Kódà káàkà bí kò sí ègún. Ṣé mo lè bí ní àwọn questions kan?
Wọ́n dọ̀ Ọlọ́run kí mò ń ṣe mọ́.
Bàbá tó bí bàbá bàbá mi, ọmọ ọdún mélòó wà ní ìjà báyìí?
Bàbá Àjànàkú, nínú ìtàn tí mo gbọ́ náà yọ ọkọ mi sọ fún mi. Wọ́n ní ọmọ ọdún 38 ó ní bàbá pé nígbà tán fi tẹ́rí gbaṣọ.
38.
Bẹ́ẹ̀ ni.
Kódà bàbá tó wá bí mi lọ́mọ tó jẹ́ ọkọ yìí, ọmọ ọdún mélòó wọ́n fẹ́ yìí?
Ó ọkọ mi Àjàní, ọmọ lásà ọ̀gbárò, ọmọ arọ́ tí wẹ̀ bí òjò, ọmọ òsè kìtìkìtì rẹ̀ bí ìjà. Kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó, ikú ò jẹ́ ń gbádùn bàbá tó bí ọlọ́mọ. Nígbà tó kù òṣùpá kan kí bàbá rẹ̀ ó pé ọmọ ọdún 39, ó ní bàbá rẹ̀ jáde láyé.
That's 39 years.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
38, 39.
Ohun ọkọ mi.
Bàbá tó bàbá mi ó kún 39.
Bó ṣe yan ni.
Kò dẹ̀ lówó lọ́wọ́ tó fi pé.
Ẹ̀ kádàrá ni.
Bàbá tó tún wá bí èmi náà ó kú 39.
Tó mú wáyé ni.
Òun náà lówó lọ́wọ́ tó fi kú.
Àbáwáyé tó mú wáyé ni ọkọ mi.
Èmi náà dẹ̀ ti wà ní 40 something. Bẹ́ẹ̀ ni tí ìlówó lọ́wọ́.
Ó ní oníníní ni ọ́, olówó ni ọ́, ọlọ́rọ̀ ni ọ́.
Máa kí n ṣe
Ó
àfàìmọ̀ lèmi náà ní ikú tó bá di 40 years.
orí mi kọ́, ìṣẹ̀dá mi kọ́, ìwọ kan yẹ̀mí kúkúrú, ẹlẹ́mìí gígùn, ẹlẹ́mìí gígùn ni, ó ní kú.
Ìrírí láyé, ara mi ìrírí ló jẹ́.
Mo kọ́, kí n ní fojú sunkún rẹ láyé mi. Ìwọ lọ́gbẹ̀yìn mi, ọkọ mi, wo gbogbo ibi tí mo ti mọ́ gbàdúrà, n ò lè bẹ̀rẹ̀ tó ní lọ́dọ̀.
Ọmọláfẹ́ Adéjùmọ̀ Ohun tójú àbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú àfọ́.
Leave me alone. Leave me, let me go. Let me go.
Ara mi ò sọ fáráyé.
Salima.
Kasali, mọ̀ ṣe wèrè o, mọ̀ ṣe wèrè kí wèrè mọ̀ sí ọ o.
Salima, leave me alone.
Eh?
Leave me alone. Salima, leave me alone.
I no leave you alone.
Ẹ kí ló fẹ́?
Ní tí mo fẹ́ ni pé you have to in continuation what you are doing.
But listen again.
Eh.
I do something three times. Connect for money. So may I continue, abi?
Ìwọ náà gbọ́dọ̀ gbọ́dọ̀ dáadáa tó ń jáde ń gbòòrò ẹnu rẹ. You do something night time in the morning. Ìgbà wo gan ló ṣe tí wọ́n kò mọ̀? Wọ́n bí ṣe mọ́tàn ọ́.
Ètò àṣẹ ò tí ì tó wọnú ilé lọ kó wá lọ fún mi.
Sẹ́límọ́, ọ̀dọ̀ omi ti tán lámù.
Omi wèrè wo ní tán lámù sọ́fà gbẹ ni.
Omi ti tán lámù.
Omi ò tán.
Ẹbí wọn náà lọ fà á.
Water is not emptied. Water is not emptied.
Ah, ẹ̀yin láńlọ́ọ̀dù àdúgbò, come and rescue me.
Wo kò sí rescue kankan bí kankan, mọ̀ ṣe wèrè ni.
Sẹ́límọ́.
Ẹ́ mọ̀ ṣe wèrè ni.
Sẹ́límọ́.
Nígbà tó fẹ́ mi wọlé, ọmọ bó ṣe ń ṣe o, 13 rounds, 14 rounds, mo máa ń sọ fún ọ. Gbogbo ètò mú mọ́ra wọn yìí, yóò lẹ́yìn, yóò lẹ́yìn àṣewọ̀ gangan fúnra rẹ̀ artificial ni ọ. Àṣọ ò lè ṣe ẹ́ àṣọ ní tó ń mu ni tó wàá rí mu mọ́ lẹ́nu bíi jẹ́ mẹ́ta ìwéré jẹ́ ṣúgà lẹ́ẹ̀kan. Mo po kókó fún wèrè.
Sẹ́límọ́ àgbà ti Sẹ́límọ́ máa bọ̀ ọjà.
Àgbà wọn wèrè bá. Wọ́n bàtà níjà.
Sẹ́límọ́ máa bọ̀ ọjà.
Wọ́n bàtà níjà. Èmi ló fẹ́ mọ alẹ̀ mọ́. Wàláì mẹ́ta láàrin òtò bẹ́ẹ̀. Bó ooru náà sórí yìí sọ.
Ẹ̀yin ẹ̀yẹ sì wọ̀ wá ràn.
Wo kí ni?
Àwọn àgbà ní àdúgbò ilé ẹ̀mẹ́jà bá àdúgbò jẹ. Ẹ gbà mí.
Ṣé lálọ́dúgbò tí mo pa síwìn àti wèrè lòún gbà? Ìwọ ọlọ́dún èmi abugijẹ kí la fi yàtọ̀ síra wa? Ẹni bá wá bá wa láàmú sáàrin àkórí ẹ̀ bá bẹ́ẹ̀.
Ìta ló wá fẹ́ wò wẹ́ à. Ẹ̀yin babaláwo ẹ̀yin ó ṣègùn. Ẹ wá wọ́n rí
Wọ́n bí yahoo ní babaláwo ogbó wọn ti rìn lọ. Wọ́n ṣe mọ́tò àwọn lédè tó bẹ̀rẹ̀ á parí ẹ̀ tó bá fẹ́ mọ túkàsá láti bí yín tù. Èmi ò lójú tì. You cannot same the sameness.
Níta gbàgbà.
You cannot same the sameness.
You disgrace me.
Eh, we are both disgracements. Yes.
Together.
Togetherness.
Sẹ́límọ́. Ìsọ̀nù.
Ìwọlé. Ó sá lọ.
Èmi.
Ìwọ.
Èmi.
Eh.
Ọ̀yà.
Níbo?
Yájọ wọ́sọ̀ kan.
Bẹ̀rẹ̀ láti bí.
Sọ́jú bá gbádà mi gbà náà pàtó ọmọ wọn. Agbádá kúkú ni ó gbà yàn lójú. Sẹ́límọ́. Sẹ́límọ́. Sẹ́límọ́.
Óyá.
Sẹ́límọ́.
Óyá.
Ah! Ah! Tí n bá kú àdúgbò yìí, nítorí òbí ẹ̀yà ará àdúgbò yìí, ẹ mọ̀ pé èèyàn bẹ.
Ẹ̀yin aládùúgbò, kò sí kú kankan lójú wèrè. Kọ́ lè kú. Èmi ẹ̀wọ̀n mọ́kù rẹ̀ ní màmá, kò sí ẹ̀sìn kú kankan. Àjọ máa ń nà ni.
Sẹ́límọ́. Sẹ́límọ́.
Óyá. Óyá wọlé. Wọlé. Wọlé.
Ah! Ẹ̀yin ẹ pa! Ẹ wá
Ẹ̀wọ̀n ní ilé ìdílé lọ.
Ẹ̀yin ẹ pa!
Ẹ̀wọ̀n ní Kò sí ẹ̀kú.
Ẹ wá Ah!
Wọlé.
Sẹ́límọ́.
Óyá.
Sẹ́límọ́.
Máa bọ̀. Máa bọ̀. Ìdí ẹnu láti bá wọn.
Mo ti dá ní ara.
Ìdí ọjọ́.
Ilé orí tí ọkọ mi, orí tí ọkọ mi, ẹ gbà mí o.
Òkun láyé jẹ́.
Wọ́n sì máa ń pariwo lójúmọ́ mọ́ ni. Kódà lóòrùn gan àní lè sùn. Wọ́n ṣàmọ̀ pariwo ni. Wọ́n náà wúra rẹ̀, ọkùnrin náà lè wọ́n. Wọ́n ṣe máa pariwo báyìí láì ṣe ajá.
Ìyẹn náà tún bẹ lára rẹ̀ bá mọ́ bí aṣọ́ọ̀bù ló yàrá mọ́ la.
And what? Olódùn ni, olódùn ni ìyá ẹ̀.
What are you trying to say?
Ṣẹ́ni mi ò gbà ní. Nígbà tí mo pè kan fún ẹ ní ẹni ni tí wọ́n ń pè ní nínú. Ṣé mo bẹ́ẹ̀ sọ èmi ni? Okay o. Ìyá, tell your daughter ìtumọ̀ ẹni ni.
Èmi ò mọ̀ túmọ̀ ẹni ní bọ̀ ẹni ní tí mo mọ̀ ní pé bóyá káwọn méjì máa jà kíkan wá máa ṣe alátakò èèyàn kan, bóyá wọ́n rí iṣẹ́ tí kan máa sọ pé yẹn kán máa gbà kán máa ṣe nǹkan tó ń pèlè nínú nìyẹn náà.
Ó jẹ́ wá jọ ìyá ẹ̀. Nígbà tí mo sọ fọ́mọ nísinsìnyí pé kò kí ń ṣe ènìyàn pé ní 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 àtúwá ní kí wọn náà tún wá ẹ̀ pé wọn náà wá sọ pé ẹ̀ kẹ́kẹ́sẹ́ ènìyàn tá ń bẹ̀ sí ènìyàn. Baby girl, it is not ènìyàn, it is ènìyàn. Ẹ jẹ́ ká máa bá ṣàwà àti ìṣe wa lárugẹ. Kó má kàn máa jẹ́ pé òyìnbó òyìnbó la máa fi ká wọn wá nígbà tí ìwọ tó jẹ́ ìyá gan tó bá mọ́ tó lè differentiate láàrin méjì kí wàá lè fẹ́ kọ́ mọ́. Anyways, my darling, máa explain ẹ̀ fún ẹ. Sórí ẹni ni òun ní omi tó bá sẹ̀, like èrè tó bá sẹ̀ sí ewé. Okay, let me jẹ́ kí n clarify. Okay, let's take for instance ilẹ̀ ṣú, ìgbà tílẹ̀ máa fi wá mọ́, ṣùgbọ́n pé èrè máa ń sẹ̀ sí nǹkan, èrè tó wá sẹ̀ sára ewé yẹn, òun gangan ló máa ń pè lé nínú. And you know what? Kí ẹ pack thousands of ẹni ni ẹ lè fi ordinary noodles. Yes.
Yorùbá.
Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè. Say, baby girl, don't be a dollar like your mom.
What are you insinuating?
What? Àwọn wòlé mi ò ráyè ẹjọ́ òṣìyà rẹ̀. Oh, excuse me. Hello?
Oh, yeah. Yes. Yes, sir. Okay. Oh, right away, right away. Oh, no, I'm sorry, sir. I'm sorry. I'm sorry. Oh, okay, yeah, right now, right, like, in Opejo, the next 30 minutes, Màá débẹ̀, màá débẹ̀. Thank you, sir. Thank you. Thank you. Baby, baby. Baby, I just got a job.
So
I just got a job. Ah, ṣòro sí company tí mo sọ pé kí mo kọ application sí lórí G Media Network. Àwọn ọlọ́pàá mi sí baby, mo ti rí iṣẹ́, mo ti rí iṣẹ́. Thank you, thank you.
So, what happened now?
But tí màá yẹn pè mí, like, he was even talking to me with respect. He was like, he was addressing me as Mr. Mr. Why there, anytime that is convenient for you, kò bá jọ tún la kò bá ní right away, I'm coming right away. I'm happy.
So happy.
If girl, your daddy got a job. Oh, see that, you know what?
Go change.
Yes, I Momo.
Your phone is ringing. Baby, I'm so happy for you, ọkọ mi. Lara, Lara, at last. I'm winning. I'm so happy for my husband.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Àdìtú ọmọláfẹ́ Adéyọ̀lá.
Stop Madin. Ó gbá lórí ẹ̀.
Ilẹ̀ ilẹ̀ pẹpẹ ilẹ̀ pẹpẹ wá ilẹ̀ pẹpẹ wá wá ṣe. Jọ́lẹ̀.
No, ẹ ẹ sà.
Ilẹ̀ pẹpẹ ilẹ̀ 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 Ilẹ̀
Ẹ ara wọn ni ẹ. Ẹ sẹ́ta wà mí.
Iwájú náà jẹ́ iwájú. Bẹ́ẹ̀ni ẹ wá. Yẹ jẹ́ kọ́ mọ̀ bá tiẹ̀.
Ó yà wèrè.
Ṣé o mọ̀ mọ̀ ni?
Dídé náà jọ pé lọ jọ.
Jẹ́ bá ní ìyá ẹ̀jọ̀ bá lọ sí
Dídé náà jọ bá tó bẹ̀ dídé.
Ó ṣe eré. Orí ẹja.
Ó dà kan ti yọ Jésù ní Jésù fèrè.
Àwa 40.
Ẹ wá o, ẹ wá o, ẹ wá o.
Eléyìí ń gàn náà, eléyìí ń gàn náà o.
Bàbá Àlàyé ọdẹ ọmọlọ́gọ.
Níbo? Gbé bọ́dì.
Ọmọlára, I hope your mommy didn't beat you. I love you. I mean, I love you so very much. There is something I want to tell you. You see, sometimes you really see me, and sometimes you may not get to see me. But I want to promise you that even if you cannot see me in physical, I will always be with you in spirit. I love you.
Atonda, what are you trying to tell me here?
No, nothing special. Mo kàn try láti jẹ́ kó mọ how much I love her.
Ìpè mo sọ fún yín pé sometimes she will see you, sometimes she will not be able to see you. Why that?
Yes, nǹkan tí mo ń try láti sọ ni pé sometimes mo lè travel kó má rí mi in physical, but I'm just trying to let her know how much I love her and pé máa wà pẹ̀lú ẹ̀ in spirit always.
Àmọ́ ọ̀rọ̀ yẹn ti wá expensive jù. So báwo ni iṣẹ́ tó lọ? Ṣé everything wà okay?
Fine, very well.
Hope everything is smooth.
Yes, in fact, they said I should come and resume first thing tomorrow morning.
Congratulations once again, darling.
Thank you.
Kóyèdé mi Àtàndá, olówó orí mi. Oúnjẹ tó like jù ni mo bẹ ṣe sílẹ̀. Mo bẹ lọ sọ́jà, mo bẹ pa ìdíyẹ yẹn pé tọkọ mi bá délé o. Àwọn àti mi fẹ́ sọ lójú ọmọdé.
Oh, my favorite.
Yes.
Yeah, I trust you. I love you so much.
I love you more.
I know. Baby, èèyàn kan máa wá béèrè mi nísìn. Tí ẹni ẹ bá ti dé, tell the person pé mi ò sílé. In case tó bá béèrè kí ló wà ní màdé, just tell him you don't know. Mo ti travel pé o mọ̀ àti máa padà dé. Pé mi ò gbọ́.
Ṣó jẹ́ lówó ni? I'm so happy for you though. Ó yẹ kó sọ fún bó ti ń ṣiṣẹ́, so you be fine. Tó bá jẹ lówó sí. Ẹ ọkọ mi ó ti jáde.
Mo mí pé ọkọ ẹ ti jáde. I can't believe it. Ọkọ ẹ ti kú now. You don't believe me.
What are you trying to say?
My friend, your husband is dead.
Kí lẹ̀ ń bá mi sọ yìí?
Ọkọ ẹ ti kú now.
Ẹ má worry, ẹ ní sọ̀rọ̀, ẹ má worry. Everything tó wà ní ọmọ sẹ́tù. Ṣé wàá okay? Ẹ lọ dúró, ẹ jẹ́ kí n lọ pè wọ́n.
Oh.
Àtàndá. Baby.
I did it.
Àtọ̀dá ò sí nílé mọ́.
Ti kú now. Oh, believe me.
Kí ló ṣọkọ mi? Ah, no. Nígbà tó wọlé, ibi ló jókòó sí wọn àtọmọ ẹ̀ lọ́jọ́ sọ̀rọ̀. Ẹ̀wọ̀n náà kọ́ mi ti kú. Bí ó ṣe máa ń sọ lọ́rọ̀ báyìí fún mi. Àtọ̀dá! Àtọ̀dá! Ah! Iná ọjọ́ mi o! Wọ́n kú o! Àtọ̀dá! Níbo ló wà? Níbo ló wà? Ah! Níbo ló wà? Níbo ló wà? Níbo ló wà? Níbo ló wà? Ẹ wá ní wọ́n kọ́ mi o! Àtọ̀dá dà!
Take it easy.
Ìrọ̀lẹ́ pàjáre.
Àtọ̀dá ti kú.
Ẹni
Take it easy. Ó ti kú náà.
Àtọ̀dá wọlé jókòó síbi, ńgbà tó jókòó síbi. Èmi náà wọlé wà bọ́ wá sí. Mi mọ̀ bóyá ìyá Àtọ̀dá.
Àtọ̀dá ti kú.
Ọ̀yá, ẹ mọ̀ tó ṣe, ẹ jókòó. Àtọ̀dá máa jáde.
Àtọ̀dá ti kú.
Ah! Yéé, iná ọjọ́ mi o! Yéé, mo kú o! Níbo lọkọ mi wà? Níbo lọkọ mi ẹ bá wà? Ẹ bá mi wọ́n kọ́ mi o! Ah! Yéé! Yéé! Ẹ bá wọ́n kọ́ mi! Ọkọ ẹjọ́ wọ́n. Àtọ̀dá o! Yéé! Bákọ́ mi dẹ̀! Níbo lọ wà? Níbo lọ wà?
My love. My baby. Everything.
It's good.
Ẹ̀ bó wà ní?
Don't ask me first. If you don't ask me, I know what I am to do.
What are you to do?
If you no ask me for food money, I know say I'm your husband. I will pay.
Money food. Bó fún mi lówó.
I will pay now.
Ẹ ọkọ mi tó wá rí báyìí. Ó rí i pé kíkọ́ mímọ̀.
Life is a lesson.
Ẹ
Life is a lesson.
Ẹ ṣe lẹ́sìn.
Life is a lesson. Wọ́n ní kíkọ́ ni mímọ̀, òwe ìjàpá. Life is a lesson.
Èrò Kàsálí ti upgrade o.
Ah, mo grade you, mo grade up. I will develop up.
Ẹni tó wá rí olówó orí mi, èmi wá rò pé lélẹ̀ ìtọ́rọ̀ ṣe sọ ìkí n sọ ìtójú tọrọ fún un. Sórí ìwọ náà mọ̀ pa yóò bímọ oníṣùṣẹ́ mọ́.
Kódà.
Bẹ́ẹ̀ ni wọ́n fi ṣùṣẹ́ wé ọmọ mọ́.
Kódà tó máa
Ayé ò sì bímọ nàbí mọ́, ọmọ ń pampasì ni ọmọ táyé sì bí báyìí òun láyé ń pọ̀n. Inú mi wá dùn pé wọn náà bó ṣe wà ó ti lè ṣe èbò. Èmi náà mo ti lè ṣe kí ni èmi tiẹ̀ kó wá lódìdí.
Bẹ́ẹ̀ni.
Tèmi bá fẹ́ sọ pé à ẹ̀yìn Kabiru, bring table come, ìwọ náà sọ pé.
Carry table come.
Tábà sì ti ń fèbò tọmọ báwọn. Come, go, sit, eat, went, gone, gánagànà ló bá tán.
Go and bring water, go carry water come inside the bucket.
Water inside tó fẹ́ mú ni àbó fẹ́ fi wẹ̀?
Àlómi táàmù, go and bring drinking water inside bucket.
Gbogbogbò, ṣé bọ́kẹ́tì láti ń bomi ní àbámu? Inside cold pot.
Go and carry water come inside cold pot.
Tó wá rí ní ìsìn, tá a bá ti sè é, tí ṣe bá ti ṣe lọmọ wa ló lọ school báyìí, wọ́n mọ̀ fẹ́ èbò. My daddy beat you, I beat you too. Bàbá soríire.
Take am. Count am. It's complete. Anytime you need anything, you happy me, I happy you.
Happy me, happy you. Kí ni jẹ́?
When you happy me, I be happy you.
Ìtumọ̀.
Ó ti yẹ kọ́ mọ iye ẹbí wọ́n tó gbé èbò díẹ̀. When I happy you, you go happy me.
Ìtumọ̀.
Pé tọ́ba ti ń dùn mí nú, èmi náà máa dùn àánú.
Oho! Ó wàá sọ pé when you made me happy, I made you happy.
Our house is kí ni èbó pé inú ilé ọmọ ṣe ọ̀sọ̀ọ̀sọ̀.
Our house is honey.
Ọ́ ní ìyọ́gẹ̀ tí oyin.
Tún kọ́ láwọn ìbò kan tó yẹ kó tó bá dé ọ́fíìsì, tó bá kí ọ láàárọ̀, ó ní, "Hi, you are alright, I buy you base." Èbó wà ó wọ̀ rí ẹ̀yìn kò tiẹ̀ mọ wá wò sọ lówó eléyìí tó kó lẹ̀ ń fi bọ́ọ̀sì àjápa.
Èlé lè sàjàpá.
Five bay.
Sẹ́ni.
Ẹ.
Kì í ṣe owó àjàpá púpọ̀ náà.
Ah, kí ló tó ṣe five?
Buy turkey, buy fish, buy edé, kí lè gbé edé?
Crayfish.
Crayfish, crayfish àbí ṣé dé ya wèrè ni?
Ah, ó ya wèrè. Ó rí pé kò jọ ẹja, kò jọ alákàn, ọ wá dúró sáàrin méjì, ọ̀dàlẹ̀ níná fi ń pè ní crayfish.
Torí ó tún lẹ́mu ga sẹ́wọ̀n pé lórí burúkú ni yóò mọ̀ pẹ̀lú ẹgbẹ́ rẹ̀. Ọjọ́ ya kọjọ bàbá jíjí alẹ́ ẹja. Crayfish.
Crayfish.
Let me move.
Ẹ kò sí wàhálà.
And get to my office.
Ẹ ó yá, gba hide five.
Wẹ́lẹ́mú wẹ́lẹ́mú.
Bá ń kọ́ tó bá ti ṣe hide five, ó kàn gbà papọ̀ báyìí, ó sì gbé yòókù lẹ̀. Ó yá, hide five.
Five.
Yé.
A gbọ́dọ̀ mójúra wọn lọ ọmọ báwa roko rí ilé ọlá nìwọ̀ ìgbà lọ bá wọlé ìlú.
Wo yá, wá tètè wà mọ́ lọ bí sẹ́yìn tí bá sílẹ̀.
I said my body no move into the office.
Bọ́dì rí òsè kí ni ó tún ti bẹ̀rẹ̀. You better wait office. Bí ẹni mọ́ lọ o.
Don't allow me to go. Delay me.
Delay kí ni? Baby, stand up and go jàre.
My body weak.
Ẹ dey weak. Ní wọnú ilé lọ sọ́lọ. Ṣé kí ni?
Go for me, I follow you. Take take.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó yí ọmọ lábẹ́ Adéjùmọ̀.
Ah, ọbẹ̀rẹ̀ ni o.
Ìrírí láyé,
Wọ́n ti lọ máa kó lòlò ní ọ́fíìsì.
Baby, baby,
Ẹ́ sẹ́ni
yá mọ̀ lọ. Máa lọ, ìwọ náà sì rìn kíá tó fẹ́ mú kan lẹ̀.
Tọmọdé bá rí òṣèlú.
Na you cause am.
Já mú.
Na you cause wahala. Na you cause wahala.
Já mú lẹ̀.
Ó jẹ́ mọ́ ọ lọ.
Já sẹ́yọ̀ tó lọ. Wọ́n pẹ́ o, ìbọn sàjà palẹ̀.
Ta ló jayé ẹ̀gbọ́n, ta láyé yé? Òkun láyé jẹ́ ṣẹ́ mo bẹ́. Ta ló lè wẹ òkun ayé kó wí? Ìrírí láyé, ayé ṣókùnkùn. Ìrírí ńlá. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Àdìtú ọmọ lábẹ́ Adéjùmọ̀ ẹ̀sùn faraya. Ìrírí láyé, ara mi.
Bá mi ṣe mọ́tò. Ọmọ ilé mi kún báyìí. Kí ló ṣe ẹ́? Ọmọ. Kí ló ṣe ẹ́?
Àwọn kan ló gbowó ọjà tí mò ń tà lọ́wọ́ mi.
Wọ́n gbowó ọjà tó tà?
Bẹ́ẹ̀ ni.
Èló?
850.
Ah ah, ṣé o dá wọn mọ̀?
Rárá.
Ah, wọ́n bọ́ wá ní ilé yín?
Adesina Street.
Adesina Street. Kúnlẹ̀ o, báwo ló ń jẹ́ Adesina Street?
Ṣé ẹ mọ ibi tí mo ti fẹ́ ìyá Múlíká ní time kan, street kẹta sí bíbá yìí, mo mọ̀ bẹ̀ dáadáa.
Nígbà tó wájú òkà tó ń sọ, ó dà, jẹ́ kébì bẹ́ẹ̀ délé.
Màá mú ẹ délé, ṣó ti gbọ́?
Ẹ jọ̀ọ́, ṣé ní jí mi gbé bẹ́ẹ̀ nítorí èmi sọ pé ó máa ń jí ọmọ gbé.
Èmi ò ní jí ẹ gbé o, iwájú ilé tèmi ló wà yìí. Torí pé mo rí ẹ tó ń sunkún ni mo ṣe sọ pé màá lọ bẹ ẹ̀bẹ̀ mọ́mì ẹ̀. Ṣó ti gbọ́? Màá lọ bẹ ẹ̀bẹ̀ mọ́mì ẹ̀. Ó yá, gbé búrẹ́dì.
Ló jẹ́
Wàá gbé búrẹ́dì kó fi jẹun, ó yá.
Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́. Ohun tójú àgbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Òkùnkùn láyé o, mo mọ̀ bẹ́ẹ̀. Ta ló lè rìn ìjà kó wá wí? Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Ayé lókùnkùn ṣẹ̀gbà bẹ́ẹ̀. Ènìyàn lọ sá, ta ló lè wẹ̀ ẹja ó? Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Ayé ta kó tí òkun wọ́n, àdálẹ̀ lápá òkà mọ́. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Àwọn tó jáyé lánàá dàńkọ́, àwọn wọn tí a ò bá rí wọn mọ́. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Kálábára ò ní báyà yọ̀ pọ̀rọ̀ o, ó bá dọ̀la ò ní rí mọ́. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Tó bá jẹ́ páwọn ní ìgbà ní ikú sábàbẹ̀lìjà káyé ṣẹ́ gbọ́. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Ká ló lówó ayé kan kì í kúlẹ̀, àbátúnbá Bíọ́lá wáyé. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé.
Àmọ́ ká má purọ́, ọmọ yìí kéré jù fún nǹkan tẹ́ fi ń ṣe yìí. Ẹ gbé adúrú ọjà yìí lọ́mọ lórí. Ẹ wò ní tí wọ́n ti gba 850 lọ́wọ́ ẹ̀. Ẹkún ló ń sun bí tí mo ti bá.
Ẹ jọ̀ọ́, ṣé wọn ò ṣe é léṣe?
Wọn ò ṣe nǹkan kan fún un.
Mọ́mì, ó ṣe dé láti school náà ni mo ṣe ní pé kó lọ kiri. Èmi náà máa ń kiri. Òun gbà tí mo máa fi délé, ó máa ń ṣáájú mi délé ńgbà mi ni mo ṣe wà worried, mo ṣe ní kí n wá lọ sí ọ̀nà garage.
Kí ló tẹ̀yìn náà bá ń kiri? Tọ́mọ bá ti school dé, ó yẹ kó jẹun, kó sinmi, kó kàwé. Torí àti tún lọ torí kó lè rántí nǹkan tó kà ní school, kó lè tún rántí ẹ̀ lọ́la. Ṣé òun ló rán yín iṣẹ́ kẹ́ bí òun ni tẹ́ fi wá ń gbé àdúrà ọjà ilé ọmọ lórí?
Ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀kọ́ bọ́ọ̀lù.
Ọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n ẹ má nà ó, ẹ má nà torí 850 o.
Mi ní màmá, mo jà iná gbèsè lágbà.
Ẹ má nà
Kò sí wàhálà tó mọ̀ bá ti wà lálàáfíà.
Ẹ gbà 850 yín ni.
Owó ìsìnkú ojú mọ́ mi.
Ṣe bíbí ilẹ̀ ń gbé? Kí ló dé? Kí lorúkọ ẹ? Lára, ìyá Lára. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde ńlẹ̀. Ìyá Lára. Àní kò dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Orí ìlàlẹ̀ Ọlọ́run lé mi lọ́wọ́.
Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́, ẹ dìde, ẹ dìde. Ẹ máa retí mi lọ́la, ṣe ti gbọ́? Ọlọ́run àwa pẹ̀lú yín.
Àmì máa.
Ẹ ṣé. Ẹ máa retí mi lọ́la o. Ẹ ṣé, ó dàbọ̀, ó dàbọ̀. Ó dàbọ̀. Omi ò yá nìṣó.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó jí Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé. Àtúnfẹ́ gbọ́. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Kílẹ̀ tún gbé wá.
Ṣe lè ṣe kó sì kọ́kọ́ tó ṣe
Ẹ̀sọ́ káyé gbọ́.
owó tó fún wọn.
Ohun tójú àgbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé, ara mi ò, ẹ̀sọ́ fáráyé. Akọ́mọláfẹ́ Adéjùmọ̀. Ó dé lórí ètò yìí o. Ta ló láyé, ta ló ń jayé ẹ̀gbọ́n, ta láyé yé. Òkun láyé jẹ́ ṣẹ́ mo bẹ́. Ta ló lè wẹ òkun ayé kó wí? Ìrírí láyé, ayé ṣókùnkùn. Ìrírí ńlá. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé.
Kókó lára ọ̀tá le,
Ara mi ti le.
Ṣé ṣáà ń lọ oògùn yín?
Bọ́n ṣe kọ́ bẹ̀ èyí oní méjì láàárọ̀ méjì lálẹ́, mo ti lo tàárọ̀ darí. Ó tún di alẹ́ kí n tún tó lò mí. Gbogbo ẹ̀ náà mo lò kódà tí ìtò gbé wá òun ni mo fi lò ní ìsìn. Kò sí ọkọ mi.
Mọ́mí, mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan.
Àwọn àgbà ọkọ mi.
Mo lọ sọ́dọ̀ pásítọ̀ mi. Pásítọ̀ mi ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún mi.
Pé o.
Wọ́n ní ègún kan wà nídìí yín tó ń jà wọ́n. Wípé ègún yẹn dẹ̀kẹ̀rẹ́, òun ló jẹ́ kó máa lù kó má dùn. Kẹ́ni tó ti rí ṣe tẹ́lẹ̀ kó má padà rí ṣe. Kẹ́ni tó rí ná kó má rí ná mọ́. Kẹ́ni tó rí lò kó má rí lò mọ́. Kí nǹkan burúkú máa já nǹkan burúkú. Wọ́n ní ègún yẹn ń jà wọ́n ní ìdílé tí mo wà.
Ṣé nínú ìdílé tèmi àbí ti tàwọn ọkọ mi?
Wọ́n ní ìdílé àwọn ọkọ mi.
Ọkọ mi, mo mọ̀ jẹ́ káwọn pàìtọ̀ yìí máa fẹ́ pọ̀tàn náà fún yín. Wọ́n jẹ́ wọ́n máa bà yín nú jẹ́. Kò sí ègún kankan tí ń jàǹdílé bàbá ọkọ rẹ̀. Ń wọ́n gbọ́ rí, n ò sì tiẹ̀ rápẹ̀rẹ̀.
Màámi.
Ó.
Ìyá lè jẹ́ sí mi.
Èmi náà mọ̀.
Tí àwọn olùṣọ́ àgùntàn ò bá rí wọn ní sọ̀rọ̀.
Ah!
Ẹ wá wò ó, bàbá tó bí bàbá ọkọ mi, ó kún 30 years.
Gbọ́n ṣe yàn ni, kò sẹ́dá tó lè tọ́ fún kádàrá rẹ̀, ọkọ mi.
Bàbá ọkọ mi tó jókòó yìí, ó kún 39.
Àjàní ẹ̀ kì í ṣe pọ́ùn náà fẹ́ kú, kádàrá ló kò mọ́ lórí.
Ẹ wá wọ ọkọ mi àtọ̀dá, Fákóyèdé mi, ó kún 37. Ah! Ọkọ mi ò balẹ̀ mọ́. Ẹ̀rù bà mí.
Ah! Ah! Èso ọmọ pòfo. Ah! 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 Mo sunkún. Kò sí nǹkan tí ó sì ọkùnrin sẹ́mi rẹ̀.
Àánú ọmọ mi ló ń ṣe mí.
Wo kò sí nǹkan tí ó ṣe ń lọ́mọ. Ọwọ́ rẹ̀ báyìí ni ó fi bò mí. Àwọn oníyẹn ṣàṣọbọra. Ọmọ mi ò ní kúkúkúkú kan bí ó ṣe yíyẹ. Ọlọ́run o, mo mọ̀ wá dáre báyìí o, mo mọ̀ dáre o.
Ìrírí láyé, ara mi ò ìrírí ló jẹ́. Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́.
Ṣé yóò yọ̀ báyìí?
Tójú àbárí tó fi jù, tọmọdé bá rí òṣèlójú afọ́. Ìrírí láyé, ara mi ò sọ fáráyé. Akọ́mọláfẹ́ Adéjùmọ̀.
Sóyọ.
Ó dé lórí ètò yìí o. Ta ló láyé, ta ló ń jayé, Ta láyé yé.
Kéèké ara wa. Ọ̀tá o.
Òkun láyé jẹ́ ṣẹ́ mo bẹ́. Ta ló lè wẹ̀ òkun ayé kó?
Ó yà sọ́dọ̀ mi bó bá Wàá gba láìlọ́ọ̀nù olúwẹ̀rẹ̀ wédú lẹ́yìn ìsìn bó bá dé yóò gbẹ̀rẹ̀ gbogbo yóò mọ̀ jẹ.
Ìrírí láyé ayé sókun. Ara mi ò ìrírí ló jẹ́.
Baálé rẹ̀ dà. Àwọn sí ọmọdé rẹ̀ mọ̀ bá débi. Baálé rẹ̀ dà.
Ìjà ni àbí kí ló dé?
Wọ́n fẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ní ẹ̀wù àtọkọ rẹ tẹnu yín dùn tí ń jó pópópópópó, àṣé ọkọ̀ kan tó ń bẹ lábẹ́ ọkọ̀ rẹ Sẹ́límọ́ tu túrọ́bù. Ah, túrọ́bù ò lè gbé nílé ti tèmi, ọgbà àbọ̀dáhùn ẹ kókó nílé tèmi o. Ọwọ́ ń jẹ́ ọ̀njẹ́ Sẹ́límọ́ túrọ́bù tó ní gbòòrò. Èmi gan tó ń wò yìí wòmí dáadáa, mo wà mọ́tò ọdún 7 ni ní ọlọ́lọ́dẹ Ìlọrin, ọdún 7 mo lò ń bẹ̀, mo kó ń bẹ̀, mo lọ sí ìjọba bá já tó ti ẹ̀sìn ó ní ọdún tó wọ́n á kó bẹ́ẹ̀ bọ́ lọ sí Ìwó ròdù níjọ́sẹ̀ àwọn ọmọ òkú, àwọn òkú tó ti ẹ̀sìn ó ní iye tí wọ́n lọ ń bẹ́ẹ̀ wọ́n balẹ̀ ìwọ wà lè gbé wèrè kan kọ́ wọn máa ṣe wọn máa dà púpọ̀ rú. À mo sì yẹ gbà sílé, mo sì yẹ gbà.
Ẹ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ gbáriwo ìyàrá, kí ló mú yín bàbá? Àkíní wèrè gan, kí ló ṣe yín? Bàbá ewé mi ò gbádùn o.
Ẹ wá débi ẹ̀ sọ̀tọ̀ wèrè, ẹ lọ́dún 7 wèrè kan bì kan, ẹ lọ́dún 9 wèrè kan. Ẹ wá ìgbà tí yín nù, ìgbára là ń búra. Ìgbà tí yẹn ti lò ó ti fọ́nká, ó ti tẹ́, ẹ ti tẹ, ẹ ti rọ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ẹ wá wá sọ́dọ̀ èmi Sẹ́límọ́ trọ́bù. Ẹ wá fẹ́ mọ trọ́bù èmi, bàbá ẹ wá sẹ́ gbé sùn mí ni. Ẹ yá wèrè mọ́ tilẹ̀ ni. Bàbá sẹ́ forí gbà sùsẹ̀ ni. Ẹ dàpọ̀ ẹ sọ fún mi náà, ilé náà dànù. Ẹ dẹ́ mi náà, ilé náà dà.
Ilé náà rè.
Àwa wíjẹ wá pàtẹ ọ̀rọ̀ bí ọ̀run bí àtẹ ọ̀run lá. Ilé ọ̀ǹda ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ tí ń lọ wọ́n ń gbọ́ bí
Ẹ má bínú sẹ́yìn yọjú wò wá ni.
Bàbá yọjú wò rẹ̀ àpapọ̀ ẹ̀kọ́ jẹun.
Àmọ́ bàbá ẹ wo bí ojú yín lórí. Èmi Sẹ́límọ́ trọ́bù ó rèé. Sẹ́rí mo tún mi fún yín.
Rọ́bà.
Ojú yín lórí. Rọ́bà kan lélẹ̀ o.
Rọ́bà.
Ó yàtọ̀ sáwọn sẹ́tẹ̀ ń jẹ. Bí ẹ ṣe wà yìí, ojú yín lórí. Ọwọ́ yín báyìí kò lè kàn. Ẹ̀yin náà dà. Bí ọwọ́ yín bá wà kàn pẹ́rẹ́, ẹ gbà pọ́n ọmọ yín ṣe kí ni.
Farabalẹ̀, farabalẹ̀.
Wọ́n lọ kàn án lẹ́nu.
Kí ló gbé tó ń gbé?
Obituary jẹ́ bẹ́ẹ̀.
Rọ́bà, rọ́bà, farabalẹ̀. Òpin abẹ́ ìdí màlúù lọ́wọ́ àfi ń jẹun ni. Kí ló gbé tó ń gbé?
Bàbá ẹ wo bí gbogbo ọkọ tẹ̀ ń sọ òdùn. Ẹ wo ọkọ mi lẹ́ni máa ń ṣe wèrè fún o. Torí òun bomi àpò tọpọlá. Tí mo bá bọ̀ yín bàbá.
Èmi.
Tí mo bá yalù yín.
Èmi.
Wàláì ṣe mọ́tò yín. Sìntìn.
Farabalẹ̀.
Wọ́n mọ̀ ṣàyè.
Ọ nígbàrè kí ló gbé tó ń gbé? Kí ló gbé tó ń gbé? Òun gbé nínú ilé náà dà. Bàbá rẹ̀ ọ̀kọ́lẹ́tẹ̀ kú. Bàbá rẹ̀ ọ̀kọ́lẹ́tẹ̀ kú. Ọmọ wa lè fi lé tẹ̀lé pìtàn.
Bàbá ẹ ti si èrè. Bàbá wàláì bẹ́ẹ̀ ṣe ń ṣe bí àwọn tó ń wò kù lógún sẹ́lọ̀yọ̀ lẹ́sẹ̀ ń ṣe, ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Ẹ wo bí mo ìpọ́n pọ́n yín lé tẹ́lẹ̀ ni. Bàbá ẹ jẹ́ ìjókòó lórí ọ̀rọ̀ yín. Mò ń pọ́n yín lé gidi tẹ́lẹ̀ ni. Bàbá tẹ́ bá ṣe òsì ẹni pé mo jókòó mo da sọ́ọ̀sẹ̀ báyìí. Mo fi bo gbogbo ọpọlọ tó kù lórí yín, mo fi bò mọ́lẹ̀. Ẹ wo bí bàbá ẹ kó sí lọ́kẹ́ kó wèrè lẹ̀, ilé wèrè náà dà. Ilé tó rí bu ibùjẹ ẹran yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ ní tìjú tẹ́ ẹ̀ lójú ti. Àwa gbọ́nù ìwé tán, wọ́n ní bọ́ọ̀dù wọ̀ bàbá bàbá yín lẹ́ tún ti jogún ẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ sọ wẹ́ mo yẹ tán ta búlọ̀kù ni. Ẹ sọ fún mi, àwa wí tẹ́ kó sè ní wèrè ọ̀run bí ẹ ti ń rọrin. Ẹ wá ń sòsì àsòsì mọ́mọ́ bí ẹran aṣẹ́wó yín. Ọkọ mi lẹ́ni mọ́ sórí ibú pẹ̀lú o. Owó náà dà gan-an, owó tẹ ní dà, akẹtẹ̀lẹ́dẹ́lẹ́dẹ́ fìlà. Ẹ wá ń wòwò wèrè, ẹ wòwò wò ẹ olòsì. Ẹ mọ̀ pé wọ́n àwòsùnkú gidi là ń wò yín bẹ́ẹ̀ sọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀lọ́gbọ́n mu wèrè ń ṣe wèrè rẹ.
Bàbá, bàbá, ẹ mọ̀ nǹkan tán ní.
Kí ló ní?
Má lọ fà á o, it's not for children. Má lọ Bàbá ẹ má lọ fa Colorado.
Kí ló fẹ́ sùn? Kí ló fẹ́ fà?
Bàbá, tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín.
Ó lù mí.
Bàbá máa lù yín, máa lù yín.
Ó lù mí.
Máa lù yín, máa lù yín.
Ó lù mí.
Bàbá, máa ti lù yín jù.
Tó bá lù mí, èmi Tó bá lù mí, èmi jẹ́ èmi.
Ẹ wo nǹkan tẹ́ gbé tẹ̀ ń gbin.
Mọ́tò ni.
Máa lù yín, máa ti lù yín jù.
Mọ́tò ni.
Bàbá ẹ pọ́nra yín lé kí n pọ́n yín lé.
Lágbẹ́rẹ́ ti sàṣẹ́ káàkiri. Ẹ ìwà ni wọn.
Bàbá ẹ pọ́nra yín lé kí n
Àti mọ̀ bí tẹ́ àti mọ̀ bí tẹ́ ẹ̀ ná àti mọ̀ tẹ́lì tẹ́ ẹ̀ ná ẹ̀ kò lé mi. Àwọn tẹ́lì tẹ́ ẹ̀ ná ẹ̀ kò lé mi. Ọkùnrin Haúsá ẹ̀ mọ̀ ẹ̀ bọ́ọ̀kan dùn ètò kúrú ní nílẹ̀ wọn ní wọn tó ń dọ̀
Olórí burúkú ara yín kò ní yọ bí tó ti fi lé ọkọ rẹ̀ lẹ́ẹ̀kí. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ arúgbó kọ́lẹ̀ ń jẹ́ ká. Ẹ jẹ́ sọ fún yín bàbá.
Arúgbó lèmi náà.
Ẹ jẹ́ sọ fún yín bàbá. Bàbá ẹ má lọ fẹ́. Irú yín bá súnmọ́ mi lẹ́ẹ̀kan bí bá yàgò yìí. Ah, bàbá.
Sọrí ọkọ ẹ̀ mọ́ bá lọ́rọ̀. Ọkọ ẹ̀ mọ́ bá lọ́rọ̀. Tẹ́lẹ̀ tí náà ní nàlá lọ́ọ̀dù.
Láńlọ́ọ̀dù.
Bọ́ ìjà wèrè.
Ẹ wo, ẹ bọ́ ẹsẹ̀ bí ẹni lọ́jọ́.
Ní ìgbọ́ nìkan.
Ẹ gbàtà ni. Bàbá tí bá tọwọ́ sí yìí, tí mo bá fi gbá yín ẹ̀yìn rí nàmú.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Èmi.
Bí mo ṣe wọ ojoojúmọ́ mò ń ṣe, mò ń ṣe láàárọ̀, mò ń ṣe lọ́sàn-án, wákàtí kọ̀ọ̀kan mo fi ń ṣe. Kò sí ọjọ́ tí mo fi ń sinmi. Bí mo bá tún wá ṣe pápá ọkọ̀ mi tó mọ́ ń lọ mí mọ́ ni. Bí bá tọwọ́ bọ bí fún yín, ẹ̀yìn rí nàmú bàbá.
Bọ́ọ̀mọ̀ sì yẹn gbá.
Ẹ̀yìn rí nàmú.
Ará àdúgbò ẹgbàá mi.
Tí mo bá tọwọ́ bọ bí fún yín bàbá ẹ̀yìn rí nà. Ẹ ti sí ẹ̀rí ẹ ti yá wèrè. Ẹ̀yin náà dà.
Ilé.
Ẹ̀yin náà dà.
Bàbá kò lè.
Bàbá.
Ìmọ̀ ìjà ìmọ̀ ìjà ìmọ̀ ìjà.
Kúrò nínú ilé.
Ìwọ.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀.
Ìwọ.
Ìrírí láyé ara mi ò.
Yóò lẹ́bi tó wọ́n màmá ṣe fàájì fún yàn.
Ẹ máa ra tí wọ́n fún mi.
Lẹ́jọ́ kan mo ní wá. Ẹ ó pilẹ̀ mú títọ́jú rí òkú lọ.
Màá máa kọrin, ojú mi tó ti pàdé o, orí mi ń gbọ̀n, ẹsẹ̀ mi ń gbọ̀n.
Yóò mú títọ́jú rí òkú pàdé.
Ọlọ́run máa ń tó tí mo bá lọ.
Bí onígò. Ọtí onígò. Ó mú tí ọjọ́ gbọ̀ngàn olú.
Ẹ̀yà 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 tó ìjọba ní àwọn àlọ́ adarí fún ẹgbẹ́ orí nígbà tẹ́gbà lọ́wọ́ mi ẹ̀fọ́ ọmọlúwàbí wọlé ẹni mùsùlùmí nìyí tó ti èdè ìgbà tí ẹni nílé tán ẹ̀ ń jẹ́ sáré mọ́tò rọ́ọ̀bù tó ti èdè tọ̀ adarí fún ọwọ́ rẹ tọ̀ àti bí ọkọ ṣe yàwó nínú ìyàwó ní ìyàwó ẹ ìyàwó ẹ lù mí.
Ṣé ẹ mú lọ́ọ̀yà rìn?
Àmúláyà rẹ̀ ẹbí sẹ́yìn níbi.
Bàbá ilẹ̀kẹ̀ ní ìyàwó yín ni.
All that tribulation totalization through the turbulent transfer to the third traumatic troublesome town. Yes.
Bàbá Kàsálí.
Kí ló dé?
Kí ló wọ́n sọ?
Lawyer, your English is high level.
Mind you.
Your English down.
Mind you, I'm a potential lawyer, but I'm the secretary to the landlord of all this community.
Abájọ.
Your nefarious activities have been so handsomely eroded all over the globe.
Àní sórí ikú o.
Wàhálà ẹ ti pọ̀.
Kí aláàmú yín kí gbogbo eyín iwájú yín jóná tán. Báà mi ṣe é bóra ń gbà kékeré nu.
Bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí.
Abájọ tẹ́jú iye jóná ẹ̀yà.
Ẹ kí lọ
Ìyá sọ pé sẹ́ẹ̀lì tèmi. Wọ́n na wèrè ọ̀tọ̀ yìí. Kí lẹ bẹ́ẹ̀ ṣe?
ìṣe bẹ́ẹ̀ wò.
Ṣé bá jẹ?
Kíyàwó rẹ̀ máa na lọ́lọ́dún.
Ẹ tọ́ba nà ńkọ́.
Àkókò le.
Lẹ́nu ọdún tó ṣe àgẹ̀rẹ̀ ní.
Sáré wọ́n ti fẹ́ lọ́kọ̀ rẹ̀ pa. Mo fẹ́ dá sẹ́lẹ̀. Onánà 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 ọ̀nù tètè sáré sáré.
Kí lè wí? Kí lè máa yọ? Ẹ lẹ́yìn bàbá. Ẹ lẹ́yìn bàbá.
Ẹ yẹ wẹ̀rẹ̀ ni.
Ẹ yẹ wèrè.
Ó tún bẹ̀rẹ̀.
Orí ẹ̀yà wẹ̀rẹ̀ ni.
Ó tún bẹ̀rẹ̀.
Ẹ má jẹ bàbá yìí lọ. Ẹ má jẹ bàbá yìí.
Ẹni nìkan lórí.
Ẹ má jẹ bàbá yìí. Èmi lè jẹ́ gbé. Èmi lè jẹ́ gbé bàbá. Èmi lè jẹ́ gbé bàbá. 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 Ẹ ná bàbá.
Ará àdúgbò!
Ẹ ná bàbá.
Ará àdúgbò!
Ẹ ná bàbá pa.
Wọ́n máa pa ará àdúgbò!
Ẹ ná bàbá pa. Ẹ ná bàbá pa. Ẹ ná bàbá pa. Ẹ ná bàbá pa.
Ṣọ́ rẹ̀ fún.
Ẹ ná bàbá pa. Ẹ ná bàbá pa.
Ọkọ̀ lọkọ̀ ọkọ̀ rẹ̀ ọ̀wọ́ ọ̀nà ọ̀nà
Ẹ ẹ
Ẹnu
ìwọ nìkan ọ̀nà.
bàbá bàbá lọ. Bàbá lọ.
Síbẹ̀ síbẹ̀ ẹ jẹ́ dá sí ọ̀yà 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 jákòó ọ̀dẹ̀.
Ẹ ẹ ẹ
mọ̀ kú ọ́ mọ̀ kú mọ̀ kú mọ̀ kú.
Bàbá ṣé ẹ mọ̀ pé díẹ̀ lẹ́jẹ̀?
Kí ni ń gbóná?
Ẹ tún wá wọ ẹ tún wá wá bọ́kọ̀ mi ní ayéláyé yín.
Kí ni ń gbóná? Kí ni ń gbóná?
Bàbá mo sọ fún yín tí ẹ bá tún kọ́ ó yẹ ẹ̀rọ yẹ̀pẹ̀ sí yín lẹ́nu.
Láńlọ́ọ̀dù bú.
Ó yẹ ẹ̀rọ yẹ̀pẹ̀ sẹ́rí.
ah ah
Tálẹ̀ tó bá ní lọ́nà kò ní kọ́lé.
Kò ní ṣe kí ni?
Tálẹ̀ tó bá ní lọ́nà kò ní kọ́lé.
Ó tún fọ̀ ń fọ̀.
Ẹ alálàní mi.
Lọ́yà
Iyọ̀ ẹ̀rí
Alálì mi.
lọ́yà
iyọ̀
Kí ni ń gbóná?
lọ́yà
iyọ̀ balẹ̀ yọ̀.
Ará àdúgbò lẹ́nu ẹ̀yin náà lọ bí ẹgbàá mi.
lọ́yà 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 ti nà mí kí lórí.
Ó yá lẹ́ẹ̀tì.
Lọ́yà ti nà mí kí lórí.
Yé
Lọ́yà ti nà mí kí lórí.
Ó ṣe yí tẹ́.
yé
Lọ́yà ti nà mí kí lórí.
Ó ṣe tẹ́.
Lọ́yà ti nà mí kí lórí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi o.
Ẹ wo bí orí mi.
Ẹ pè mí.
Ah, orí rẹ ni.
Kóòtù
Ẹ dáwọ́ jọ lu bàbá.
Ah, sálímọ́jọ́.
Ẹ dáwọ́ jọ lu bàbá.
Ah, sálímọ́jọ́. Sálímọ́jọ́. Bàbá ẹ jìyà. Bàbá ẹ jìyà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ mọ̀ ọ̀nà lọ́mọ̀ ń bọ̀.
Ẹ ah ẹ ẹ
Jẹ́ kó
Yóò lọ ìyá kù tọ́.
kí ẹ ẹ gbà mí o.
ẹ kúrò bẹ́ẹ̀. Ẹ kúrò bẹ́ẹ̀.
Sálímọ́ má dàbí ọ̀nà.
Ní kíni?
Sálímọ́ má dàbí ọ̀nà. Ẹ gbà mí. Sálímọ́ má dàbí ọ̀nà. Má dàbí ọ̀nà. Má dàbí ọ̀nà.
Màá jẹ́ kó mọ̀.
Ọyẹ ẹ̀ka tírì, ẹ̀ka tírì, wọ́n ẹ̀yọ ẹ̀sìlì, ẹ̀sìlì, ẹ̀ka tírì, ẹgbẹ́ tírì.
Ah ah àwọn kóòtù strike.
ẹgbẹ́ mi ará àdúgbò.
Kóòtù strike. Kóòtù strike. Kóòtù strike.
Ẹ̀yin tó dùn mí ò ní kọ́lé.
Ẹ̀rọ ni ẹ lọ pé lọ́yà.
Bàbá, ṣé ẹ mọ́tò yìí?
Kóòtù strike. Kóòtù strike. Kóòtù strike.
Ó yà wèrè ni.
Kí ló wí?
Orí ẹ̀ burú.
Yá dàbí ọ̀rọ̀.
Ọmọkùnrin dà.
Ó yà wèrè ni.
Ọmọkùnrin dà.
Sọ́rí.
Ọmọkùnrin dà.
Sọ́rí mọ́.
Ha! Ẹlù mi.
Sọ́rí mọ́.
Ẹlù mi.
Ah, báà mi.
Ẹlù mi.
Ṣé wà lákọ́kọ́ tí ó kọ́kọ́ lé
Ẹlù mi.
Ẹ̀yin kí ni?
Wọ́n adarí kan.
ládùúgbò kí bàbá ń lẹ̀
Ọmọ tí ì ṣe fún mi.
Ọkọ tèmi la dárí pa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìyá ti jẹ
Bàbá,
Adarí kan ni.
bàbá tó. Bàbá yóò dùn yín.
ọkọ tèmi la dárí pa.
Mọ́jọ kú sí Ọlọ́run.
Ẹ pa mí lẹ́nu dúkìá mi.
Rárá o, yóò dùn bàbá.
Ẹ pa mí lẹ́nu dúkìá mi. Ẹ pa mí lẹ́nu dúkìá mi.
Bàbá, ilé kọ́lẹ̀ kọ́ ibùjẹ ẹran lé yín.
Ìyá ń wọ ọmọ.
Ẹ gbọ́, ewúrẹ́
Ibùjẹ ẹran
Ìyá ni wọ́n ń sọ
ní
ní.
ọmọ.
ewúrẹ́ ni yín.
Bàbá ẹ̀yin wá tí ó kú sí lọ́rùn ni o.
Ìyá ni wọ́n ń sọ ọmọ.
Àpò lè yín.
Ẹ wọ lẹ́kẹ̀ wèrè. Kí náà kọ́ lẹ̀kẹ́ ṣe lọ́jọ́ ọ̀la?
Ẹ wà bàbá ọmọ afọ́ ni yín.
Tá a bá wá wí tán, náà wọn ni Ọ̀túnba wèrè kan làwọn o. Ọ̀túnba àyàwó.
Ebo lẹ ti jọ tó bá.
Ẹ wo bí bàbá. Bí bá dìgbò lù yín.
Gbèrè ní jọ
Bàbá bá ṣẹlẹ̀ yìí pẹ̀lú kú o.
Bí bá dìgbò lù yín.
Àní ọmọ bẹ́ẹ̀ sọ́sẹ̀ sí pẹ̀lú kú bàbá.
jọ.
Iye ọdún yín. Iye ọdún yín. Sọ́sẹ̀ sí pẹ̀lú kú o.
Ẹ dánwó bọ̀ wẹ̀rẹ̀.
Bàbá lọ́ọ̀dù. Bàbá lọ́ọ̀dù. Bàbá yàkùtọ̀.
Ó yá, ẹ mú bàbá.
Yàkùtọ̀.
Ẹ mú bàbá.
Bàbá jìyà.
Ẹ mú bàbá. Ẹ mú bàbá.
Bàbá jìyà. Bàbá jìyà.
Ẹ mú bàbá.
Ẹ bàbá lọ́rùn. Ẹ fọ́ bàbá. Ẹ jẹ́ bàbá lọ́rùn. Ẹ fọ́ bàbá.
Ẹ jẹ́ fún bàbá bó ṣe ṣe jọ́ọ̀jì.
Ẹ jẹ́ bàbá lọ́rùn. Ẹ fọ́ bàbá.
Ẹ jẹ́ fún bàbá bó ṣe ṣe jọ́ọ̀jì.
Ẹ jẹ́ bàbá lọ́rùn.
Ẹ kúlẹ̀ fún ẹ jẹ́ fún bàbá bó ṣe ṣe jọ́ọ̀jì.
Ẹ jẹ́ bàbá lọ́rùn. Ẹ fọ́ bàbá.
Ṣé ẹ sọ nǹkan fún yín? Kò sí nǹkan tí ń jẹ́ Black Lives Matter. Máa pa bàbá bó ṣe pa George Floyd.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá bá kú tán. Ó yẹ ẹyin. Ó yẹ ẹ má pa ẹ má pa.
Bàbá.
Rí tó fi jù, tọmọdé bá rí òṣèlú ẹ̀fọ́. Ìrírí láyé ara mi sọ fáráyé. Akọ́mọláfẹ́ Adéjùmọ̀. Ó dé lórí ètò yìí o, ta ló láyé, ta ló jayé ẹ̀gbọ́n, ta láyé yé.
Mọ̀yẹ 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 mọ̀yẹ.
Ará àdúgbò ẹgbàá mi.
Láyé
Lọ ìgbà sì ń lò mí.
Ìrírí láyé ayé sókun.
Ẹlẹ́dùnmarè, ìmọ̀ ojú rẹ wá. Bí a bá lù mí, táyà kan lù mí kò ní kọ́lé.
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́.
Ẹnu mi, ẹnu rẹ̀ ní kọ́lé. Ọ̀dà, yé ìyá mẹ̀jẹ̀ mi. Ìlérí bú lọ́yà fún ẹ wá ní. Ìlérí bú lọ́yà fún ẹ kọ́ bà mí lẹ̀ kó sáré. Tó yìí ní lọ́yà lòún sáré. Àtúwà àti irọ́ ni. Ha! Ẹ wọ orí mi. Ẹ wọ ẹ̀jẹ̀. Ẹ wọ ẹ̀jẹ̀.
Màmá, tí a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀. Mo mọ̀ kó mo máa yà yín lẹ́nu wípé mi ò bá yín sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí rí láyé mi. Mi ò gbóyín lẹ́nu rí, àmọ́ mo ready àti gbóyín lẹ́nu báyìí because pásítọ̀ mi ń jẹ́ kó máa yé mi wípé ègún yẹn inú ìdílé ọkọ yín tó wà yẹn, fúnra yín báyìí lẹ máa gbéra, lẹ máa lọ síbẹ̀, lẹ máa lọ bèrè. Ìlú ọkọ mi. Bẹ́ẹ̀ ni. Ìlú ọ̀run mi rẹ́.
Ọ̀rẹ́ mi, sórí mo ti ń bọ̀ láti jẹ ìdarí. Sórí ní táwọn kọ̀ọ̀rọ̀ àtàn fi jù á lọ gbọ́rọ̀gbọ́rọ̀ ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí gbà táwọn kọ̀ọ̀rọ̀ tí mò ń bá ṣiṣẹ́ táwọn kọ́ sọ fún mi pé àwọn ò dá wa dúró, ọkàn mi pa mi.
Kí lẹ ṣe?
Kí sí pàṣẹ kankan, wọ́n fẹ́ padà sílùú wọn ni. Kódà gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n ní wọ́n ti tà á. Àmọ́ wọ́n á ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi, mílíọ̀nù 5 ló gbé fún.
Odidi owó nù.
Èyí tó kan tèmi ni o, mílíọ̀nù 5 lẹ́tọ̀ọ́ tèmi.
Kọ̀ọ̀kan lọ́nà márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ha! Ọ̀rẹ́ mi ti dolówó.
Ọlọ́run, Ọlọ́run. Mo wá wo owó dídí owó ni, dídí owó ni.
Owó mọ̀ nù.
Mo wá wo ọ̀rọ̀ àwọn bàbá wa tí wọ́n ní dúkìá láàní ẹnìkan lówó. Àti pé n tá ṣe làámọ̀ ẹnìkan ò mọ tí ó ṣe é.
Bẹ́ẹ̀ni. Nǹkan ọmọ tí ó ṣe ní.
Tí n bá sọ pé mo wá ń ra owó ìmọ̀ra, mo lè máa ná nàkúnà àfi kí n tètè fowó ọ̀ǹdẹ̀ nǹkan máa. Mo wá wò pé èmi àtọ̀rẹ́ mi wo lọ̀rọ̀ wá jọ wọ̀ láti ilẹ̀ ó padà Àlàmú Àjànàkú ni.
Ọ̀kàrí. Ó pa ìgbàgbé ìwé wa, ojú òní tí ọ. Ó ṣeun.
Ọkàn mi tún wá balẹ̀ pé ìwọ tún máa ń pa owó kòkó dáadáa.
Ẹ iṣẹ́ oríran mi nù.
Èmi náà lọ sí tọ́ Ọlọ́run fi ṣe ogun tọ́lọ́run ṣe.
Àbí kọ́ lọ́wọ́ jẹ́ bàjẹ́ báyìí.
Èrò orí mi wá rí ọ̀rẹ́ mi torí pé ayé òun mọ́ ayé ń rorí ni. Wo Àlàmú, èmi náà fẹ́ sáré ilẹ̀ tó pọ̀, mo fẹ́ máa sọ̀rọ̀ kòkó bí rẹ̀. Bí mo ti padà sílùú àrò mi rẹ ní ìsìn, gẹ́gẹ́ mi ní odò ń kòkó lókù àbí nǹkan kan sáà láàmú sígbà tá a sì nǹkan kan.
Ọ̀rẹ́ mi, bí n bá gbọ́ yé dáadáa, dídé tó dé nísìnyí, ó fẹ́ fìdí mọ́lé àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀ lọ́bì kankan mọ́. Sáré ilẹ̀ márùn-ún àbí?
Kódà kó ju márùn lọ, èyí tó bá sáà di pé mílíọ̀nù 4.5 tí ó kà á àti ilẹ̀ àti bá ṣe ra kòkó bá ṣe àtọwọ́ tá a nà tá tí ó fi di pé yóò ṣe àbọ̀dọ̀ rẹ̀ náà nínú ṣe àwọ̀ òun lọ́jọ́ sí owó tá a nà tó sọ pé owó kòkó yìí ṣe bí ọdún 3 lẹ tó máa ń kiri o.
Yọ ká. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Àsìkò tó sì wáyé ọ̀rẹ́ mi, àsìkò tó dáa ni o, àsìkò tó dáa ni, torí pé ẹnìkan ẹsẹ̀ fi sáré ilẹ̀ 10 lọ̀ mí ni.
Ó ní mi sọ̀rọ̀.
Wo bí ìgbà wo ló nílò rẹ̀ náà?
Alamu, sọ̀rọ̀ wíwálé tí mo wálé, àwọn èèyàn ò lè rò pé báàgì tó gbé dání paṣọ mo kó nù ẹ̀. ₦500,000 ó wà ní ìfowópamọ́. Sọ báàgì tí mo gbé dání ₦4.5 million wà mẹ́. Aṣọ tí mo ní màá bọ̀ rà dání ni mo kó bẹ́ẹ̀.
Ṣé aṣọ tó rà bọ̀ rè? Ọba ti sọ fún mi, inú ilé làbá ti sọ̀rọ̀.
Ìrírí láyé
Ẹ̀yin ẹ sáwò sáwò.
Àwọn ẹ̀wọ̀ nù. Ayé rí owó ìwọ náà tún wọ̀ ń bẹ̀ wá sọ̀kọ̀ láti dá pọ̀ ni.
Aṣọ kọ̀ọ̀lá, èmi náà wọ aṣọ kọ̀ọ̀lá. Ẹ̀yin ọmọ yóò ṣẹlẹ̀ ẹ wà mọ́ lọ báyìí, tí n bá ti ṣe tán, bọ́ bá sì jẹ́ yóò mọ̀ ké sí ọ.
Ohun tójú àbárí tó fi.
Ọmọ epo, ọmọ Àrẹ̀sà, ọmọ fèmísépò fèmísépò níbi ìrẹsà nínú wọlé ọmọ oníyàmọ̀lẹ́là. Àkànó, bí mo ṣe rí ẹ tó dé, inú mi dùn.
Mo mọ̀ pé ẹ̀rù ò ti bẹ̀ nígbà tí mo ní wọ́n dá wa dúró lẹ́nu iṣẹ́.
Ẹ̀rù bà mí o. Mo ro mẹ́wàá ṣáà ní sẹ̀sìn báyìí.
Àmọ́ ó tún wá kọ́ mi lẹ́kọ̀ọ́ kan pé Ọlọ́run bá máa fa dáadáa jáde nínú aburú. Because èmi gan ò lérò gbà pé wọ́n lè fún wa lówó túlùtúlù tó bá yẹn ₦5 million fún mi.
Owó ni o.
Àmọ́ mo wá ṣe ìgbésẹ̀ kan tí màá fẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀ torí pé ó yẹ kí n ti sọ fún ẹ kí n tó ṣègbésẹ̀ yẹn. Mo wá ronú pé ó kù dandan fún èèyàn kéèyàn ó gbé kí ọlá èèyàn sínú oko ọlá.
Bí mo ṣe wá ń bọ̀, mo ti wá pe ọ̀rẹ́ mi Àlàmú Àjànàkú lẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ mo kọ́kọ́ dé sí kí n tó máa wálé. Mo wá kó ₦4.5 million fún un. Ó nídìí o. Ẹ mo wò ó pé òun máa ń pa káralẹ̀ kàtàlẹ̀ bákan náà, ó sì ń ṣe òwò kòkó. Torí dúkìá láàánú ẹnìkan yìí lówó. Bàbá sọ pé arówó tá a bá tètè fi jó nǹkan mọ́lẹ̀, èyí lọ ná balabala. Mo ti wá sọ fún un wípé kó bá ń wálẹ̀ tó dáa, èmi náà ó sì bẹ̀rẹ̀ owó kòkó. Ó sì ní láṣẹ ọlọ́ nígbà tó bá fi tó bí ijọ́ 3 lónìí kí n yọjú sóun ká wá lọ wọ àwọn sáré ilẹ̀ tó dáa. Wá má bínú pé mo ń pẹ́ ní tó bọ̀ lọ.
Ẹ mọ̀ ń ṣe nǹkan tí mo ń dùn mí. Ṣèbọ́kọ àtìyàwó kájọ dámọ̀ràn láàrin ara wa, ṣebí ńlá wà fún. Kẹ́ tó lọ kówó fún Àjànàkú, ṣé kò yẹ kẹ́ sọ fún mi?
Àbẹ̀ní Adé, mo tọrọ àforíjì ó Usman
Wọ́n bẹ̀rẹ̀ tó bá ṣe nǹkan tó máa sọ sí báyìí. Mi ò bínú o.
Kí wọ́n lè bàjẹ́ ọkọ gidi lẹ́yìn ọ̀dọ̀ aya rẹ̀. Mo ti wá wò pé ₦500,000 tó kù, ₦400,000 màá fẹ́ bẹ̀ kó lọ wo nǹkan tó bá wù ẹ́ tó lè fowó sí.
Ẹ ṣeun àkọ́rọ̀ mi, mi ò ní fi ẹ́ ṣàwátì o.
Àbẹ̀ní Adé, ìyá àdúrà.
Ikú tó yáwó ò ní gbà ẹ́ lọ́wọ́ mi o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè,
Òkè òkè báyìí lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè báyìí lọ́wọ́ ẹ̀ máa lọ.
àṣẹ, àṣẹ o.
Ọkọ mi ó ṣeun, dákun má já mi sọ́lọ́ pọ́n o.
Parí òṣèlójú afọ́ ìrírí láyé
Ìsìn ni mò ń gbọ́ Àbẹ̀ní Àbẹ̀ní yìí o.
sọ fáráyé.
Má tún jẹ́ ń gbásà kẹ́kan níbi kan o.
Akọ́mọláfẹ́ Adéjùmọ̀.
Ìwọ náà lọ́wọ́ máa sọ pé ẹ̀yìn rẹ̀ rọ̀ o.
Ó dé lórí ètò yìí o, ta ló láyé, ta
Ó ti padà yá. Ẹ má gbé yẹn wá.
Sọ́sárì ó bínú tó fẹ́ jáde lọ lónìí fẹ́ kájọ márédè mi.
ló jayé ẹ̀gbọ́n, ta láyé yé.
Kí ni mò ń ṣe ń lé?
Òkun láyé jẹ́ ṣe mo fẹ́.
Ẹ ṣeun mà, ẹ kú tọ́jú mi, mo dúpẹ́. Wọ́n lé ní kí n yọjú sí i.
Ẹ kú tọ́jú daddy, Ọlọ́run fún wọn lálàáfíà. But pẹ̀lú condition wọn táwọn wò yẹn, kì í ṣe nǹkan tá a máa lè handle níbí. A máa fẹ́ refer wọn lọ sí headquarter. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé ẹ máa ní láti bá wọn get ₦2 million láti lè carry out operation yẹn, torí operation náà máa ṣe fún wọn. Ṣó ti yé yín? But 2 million yẹn ò ní kò wà pẹ̀lú pé ẹ máa ra àwọn oògùn tó máa need extra money, torí wọ́n lè ní kẹ́ ra àwọn nǹkan kan, owó yín lè ti máa ra mọ́ wọn. But ó máa dáa kẹ́ tètè wá owó yẹn, torí ká lè sọ pé 50-50 ló máa jẹ́. But tẹ́ bá tètè wá owó yẹn, wọ́n á lè tètè bẹ̀rẹ̀ treatment fún wọn. Ó ti yé.
Ó dáa o, Metro, ẹ má worry. ₦2 million. A máa sùn, èmi sọ̀lá, a máa sùn. Ẹ ṣé.
Ẹ kú ìjókòó ayọ̀.
Ẹ ṣeun àǹtí.
Ẹ pẹ̀lẹ́, kú tọ́jú. Ọlọ́run fún wọn lálàáfíà.
Àmín.
Ẹ wé ìfọkànbalẹ̀. Tẹ́ bá ti transfer lọ sí headquarter wọn sí, wọ́n máa ṣe àwọn necessary things fún yín. Ara yín máa wá pèsè sí pípé.
Ẹ tún madam, ẹ kú tọ́jú.
Ẹ ṣeun.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ṣe máa tètè rí owó yẹn tó fi máa rí bá wọn lọ sí headquarter oníkẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa lówó yẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ kú tọ́jú.
Màá ṣètò owó yẹn, ṣe mo dúpẹ́ o. Ọ̀rọ̀ náà sọ̀kalẹ̀ o.
Àbẹ̀ní, ọmọ ìgbéra sí i, ó lọ sọ́dọ̀ Àlàmú Àjànàkú ọ̀rẹ́ mi. Bá a sọ fún pé ọ̀rọ̀ mi ti já sí operation. Wọ́n sì ní wọ́n transfer mi lọ sí headquarter wọn. Pé ẹbí mi náà ló kú ṣiṣẹ́ owó tó wà lọ́wọ́ kó bá fún ẹ ní ₦2 million nínú ẹ̀. Kọ́ọ̀sì tí bá kó fún dókítà káàkiri lè tètè fún mi ní ìtọ́jú tó péye.
Àìsàn lára fowó ìwò Àkànó. Ó dáa, màá lọ. Ó lè pè é kọ́rọ̀ wá má tà sí 2.5 ni màá dárúkọ. Torí nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ tó bá tún ní kárà, màá dẹ̀ kówó yẹn mọ́ tọwọ́ rẹ̀. Ara ò ní ní lọ́wọ́n bá mi dáwọ́ àjọ sí alẹ́ ọ̀sìn ìdílé.
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó jìn Ọmọláfẹ́ Adéjùmọ̀ kẹsàn fáráyé. Àtúnfẹ́ gbọ́. Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́.
Ẹ kú tọ́jú ẹ. Ṣé ò bínú pé mi lè yọjú sí i?
Ẹni tá a rí àrí bínú sí.
Dákun má bínú, wọ́n máa gbé káàkiri ni. Iṣẹ́ ni òfin mi láyè tó ti gbọ́. Báwo wà lára ẹ̀ báyìí?
Ẹ ṣeun, ara ya, àwọn náà náà rán mi sí i.
Sí ò sí o.
Ìgbà tí dókítà tí wọ́n ṣe test fún wọn, wọ́n náà máa ṣe operation fún wọn.
So operation yẹn dẹ̀ ní a máa nídìí 2.5.
Ah,
So wọ́n wá rán mi sí i pé lára ₦4.5 million táwọn.
Ṣé àárẹ̀ tó ṣe pọ̀ tó bá ní?
Ah, ó pọ̀ gan-an, ó jù bẹ́ẹ̀ lọ.
Ah, owó ń pọ̀ náà, ó pọ̀ náà, ó pọ̀ náà, 2.5 million.
Heart problem ni. So wọ́n wá ní lára 4.5 táwọn kó fún yín táwọn fẹ́ẹ́ fi ṣòwò oko kòkó, pé kẹ́ ẹ fún mi ní 2.5 ń bẹ̀, pé tí ara àwọn bá yá tán, àwọn á mọ nǹkan táwọn máa ṣe lórí ₦2 million tó kù. So nǹkan tó ń ṣe rán ni sọ́dọ̀ yín.
Ẹ̀yin dákun o, ṣé kìí ṣe wípé n tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ ó ti mú ní gángan gan?
No, kò rán mẹ́ta.
Ah, ó ti rán mẹ́ta, torí tí ó bá rán mẹ́ta ni kò ní rán sí mi kọ́ wá máa béèrè owó tí ò kò fún mi kọ́ ní kọ́ máa sìn mí kòkó kankan fún mi.
No, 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 sickness yẹn kò jẹ́ kán rán mind. So ti yé wáì tẹ́lẹ̀ máa sọ wípé ìgbà tí ó rẹ̀ ẹ́ ló ẹ. No, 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 ẹ má gbé yẹn wá. Ah ah, ṣe ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ lẹ́yìn fẹ́ yà ni? Ṣé ẹ fẹ́ gbọ́ o? Kò tí ì rí ọkọ mi tó fi sọ fún mi pé ní òun kó 4.5 fún yín o. Ṣó yé yín?
Ẹ̀yin wo, sórí màá fẹ́ kọ́ padà lọ bọ́kọ rẹ̀, bóyá dókítà àbí nọ́ọ̀sì ti ń tọ́jú yín, wá sọ fún pé tó àìsàn tó sọkọ rẹ o, ibi tí wọ́n wò kù sí dé o, ó ti ta sí ìwọ náà lọ.
Ẹgbẹ́ mi ò sí lọ. Bọ̀dá làmú kò lè ní dá fún bẹ́ẹ̀ ṣe wà yẹn. Àbọ̀ lórí burúkú ni ẹ yà wèrè ni. Ọkọ mi ò ń parọ́, kò kí ń parọ́ rárá, kò ń fi rọ́bà mi lò. Níjọ́ tó ti gba owó yẹn níbi iṣẹ́ wọn báyìí tó ti kó o fún yín, jákèjẹ ó ti pè mí jòkó, ti sọ gbogbo ẹ̀ fún mi. Ẹ wá o, ẹ má gbé yẹn wá. Wọ́n wá ẹnà yín.
Ìsọfúnni lọkọ rẹ ń sọ.
No, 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 ẹ má bá mi sọ yẹn. Ẹ kó wèrè lọ, mi ò kó yẹn jẹ. Ó kówó fún yín, ó kówó fún yín, ó lè ní. Ó lè ní.
Ọ̀rọ̀ yà bọ́rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni ọkọ mi sọ fún mi, ó lòun fún yín ní ₦4.5 million. Kí ló ṣe?
Ọ̀dà o, dákun ìyàkọ mi, a ní òkòwò fún mi sẹ́ẹ̀, bóyá kọ́ lọ tẹ̀ ẹ́ nú dáadáa lọ́ba lórí ibùsùn ààrẹ rẹ̀ bí lọ́wọ́ rẹ̀ bó ṣe kòkòrò kankan fún mi sẹ́ẹ̀.
Ẹ ló kówó fún yín. Ẹ wọlé mi lẹ́jọ́ bá yín rò, ẹ kówó jáde. Káàrọ̀ ọkọ mi ó yá, tára ẹ bá ti yá tán, ẹjọ́ máa yanjú eléyìí tó kù.
Kódà sórí ibi tí ọ̀rọ̀ yà mí lẹ́nu dé, ọjọ́ tó sọ pé wá sọ́dọ̀ mi yẹn ìní ọjọ́ tó mo rí kẹ́yìn, ọjọ́ náà sì lélẹ̀, ọmọ pọ́n ló travel, ilé lèmi wà. Èrò ọkàn mi ní pé bó ṣe lọ tó dé òun kó sì wọlé kó Fèmí náà lówó. Èmi mo tún fún 1,000 nínú owó tí ó sì lọ́wọ́ tèmi jẹ́ pé kó gbà kó fi wọ mọ́tò délé. Tọ́wádé ní ìsọ onípọ́wọ́ mi lówó wà.
Sórí ọwọ́ tẹ fẹ́ wà nìyẹn, àṣírí yín máa tú. Aládùúgbò mọ́ta o, 419 ní ó lè ní, ó lè ní, ọkọ mi kówó fún yín.
Ẹ̀yìn sórí èyí tó ń ṣe yìí, wọ́n jẹ́ òun kó sì ní o.
Ìrírí láyé ara mi ò ìrírí ló jẹ́.
Bọ́ tọ́ ọba yẹn lè padà wá síbí, ọ̀fẹ́ sẹ̀sìn o.
Ayé tó jí Ọmọláfẹ́
Má padà wá bí ìmọ̀láyé,
Mo ṣì ń padà bọ̀.
Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé.
wá síbí ààyè.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ tún jẹ́ kí n tún lọ tún bí dáadáa.
Ìrírí láyé ara mi ò ìrírí ló jẹ́.
Mo ṣì ń padà bọ̀ ṣẹ́ lórí burúkú ni. Ẹ jẹ́ kọ́kọ́ mi ó sọ òdodo ọ̀rọ̀ fún mi pátápátá.
Sẹ́ni tọ́rẹ̀ lọ́sibítù,
Ọmọláfẹ́
Ẹ̀yin jàǹbá burúkú.
sẹ́ni tọ́rẹ̀
Ó máa sọ sí ìkọ́lẹ́kú.
Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́.
orí rẹ̀ ti yí.
Ọ̀dà bẹ́ẹ̀ ni lórí lórí àjàlàmú ẹ̀ mọ̀ ẹ sì máa ṣẹ̀sí nínú yìí.
Ohun tójú àbárí tó fi jù tọmọdé bá rí òṣèlójú afọ́.
Ẹ̀yin olè 419.
Ìrírí láyé ara mi ò ẹ̀sọ́
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ atókùnmọ̀fọ́ àmọ̀nà mọ́nà.
Ó ní padà wá mọ́.
fáráyé.
Mo ń padà bọ̀. Ẹ̀sìn máa ṣí ẹ́ nínú ìlú yìí.
Akọ́mọláfẹ́ Adéjùmọ̀ ó dé lórí ètò
Máa polongo ẹ̀ báyìí, máa jẹ́ kí mọ̀ pé 419.
Ara ọkọ rẹ̀ ò sì ní yá, ìwà gan sí.
yìí o. Ta ló láyé, ta ló jayé, ẹ̀gbọ́n ta láyé yé? Òkun láyé jẹ́ ṣe mọ̀ bẹ́ẹ̀, ta ló lè wẹ òkun ayé kó wí? Ìrírí láyé, ayé ṣókùnkùn, ìrírí ńlá. Ìrírí láyé ara mi ò ìrírí ló jẹ́.
Ẹ̀dùn ọ̀nà, ṣé olórí burúkú lọ̀rẹ́ mi ni?
Àdìtú Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fara.
Ọmọbìnrin ò gbọ́dọ̀ ti padà wá mọ́ o.
Ìrírí láyé ara mi ìrírí ló jẹ́.
Ọmọ tó náírà ńkọ́? Ọ̀rọ̀ ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o sí.
Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́. Ohun tójú àbárí tó fi
Madam, báwo ni ṣe ti get owó tí dókítà sọ?
A ti ń ṣètò owó yìí, a ti ń ṣètò ẹ̀ ṣe lórí.
tọmọdé bá rí òṣèlójú afọ́.
Ọkọ mi, àkó.
Ìrírí láyé ara mi ò ẹ̀sọ́ fáráyé.
Àtó tí wọ́n ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ lọ bá ṣe o, ọ̀rí èèyàn gidi fi inú rẹ̀ hàn o. Àjànàkú jẹ́ kó yé mi pé ọ̀kọ́ owó kankan fóun o. Àmẹ́mi sọ fún un pé ọkọ tèmi èé parọ́ o. ₦4.5 million lọ kó fún un tí mo sì mọ̀ sí i. Ó sì jẹ́ kó yé mi pé òun pẹ̀lú rẹ̀ àwọn òjò sọ̀rọ̀ owó, pé kódà níjọ́ náà lówó kankan náà ló tún fún ọ lówó.
Gbogbo ìgbìyànjú tí mo ti lọ́jọ́ ayé mi. Àlàó wá ní kú ọ̀gá fún Ah, tó fẹ́ sọ mi tó bàbá tí ń fẹnu ara ẹ̀ fọ́ọ̀kù ni. Ó sì ti yé pé tí ìbá lọ pírẹ́sẹ̀ sí ọ̀rọ̀ mi ó dàbí ẹja tó wá sórí yèèpẹ̀ ní ikú ní.
Mo ṣàlàyé gbogbo ẹ fún o, ṣe ló lé mi, ó ní bóyá àárẹ̀ tó ń ṣe ó ti dọpọlọ tèmi gan rú o.
Wọ́n tó yí àlàmú o, pípa ló bá lọ, àbọ̀ náà gbọ́ kankan o, torí pé kò ti ba ẹyẹ mi, àmẹ́yẹ tiẹ̀ náà ti jèso owó.
Ìyá máa jẹ́ mi, mo máa dára. Àkànó.
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó jí Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáyé. Àtúnfẹ́ gbọ́. Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́. Ilẹ̀ tún gbé wá. Ọmọláfẹ́ Adéjùmọ̀.
Àkànó ọkọ mi. Ẹ̀mí mi ṣàfẹ́rí rẹ o, àmọ́ máráyé níkà, bẹ́ẹ̀ nínú wọn sì jẹ́ kìkì oró. Wọ́n fi kú dá ẹ lágara fún mi. Àkànó mi, ọmọ epo, ọmọ Àrẹ̀sà, ọmọ fèdísépò fèdísépò níbi rẹ̀sà nínú wọlé ọ̀fúnpọ̀ ní yamọ̀dẹ́là. Ọ̀dájọ́ ọmọ aráyé ò jí orí kó, bẹ́ẹ̀ lọ dá sọ, ọmọ aráyé ò jí orílẹ̀ fi wọ́. Àkànó mi. Ọ̀dàkọ ọ̀gbìn gbàdo, àgbàdo rẹ̀ yọ̀rùkẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ló ta ọmọ bọ̀ọ̀kù bọ̀ọ̀kù. Ọmọ aráyé ò jẹ́ oréré oko jẹ. Àkànó, má sùn o, mo fẹ́ kó o gbẹ̀san. Òkú ọlọ́mọ èyí sùn. Má sùn, mo fẹ́ kó o gbẹ̀san. Ìdílé Àjànàkú, wọ́n dẹ́mi rẹ légbodò, mo wá fi wọ́n rẹ́ńbì ni o. Àkànó, tara ṣàṣà kó o gbèjà ara rẹ. Wọn ò jẹ́ o pé 50 years lókè èèpẹ̀. Àtìrandíran wọn kán lé kán mọ́ bá àwọn ogun ò wá gbọ́dọ̀ pọ́mọ 50 ọdún lókè èèpẹ̀ mọ́ o. Àkànó, ohun tí mo sọ lónìí ó dàṣẹ. Àwíyáre kan wí tiẹ̀ kó mọ̀ sẹ̀. Oṣù ló ní kó mọ̀ sùnà o. Ohun tí mo sọ sí wọn lónìí bẹ́ẹ̀ ni ó dàṣẹ. Àkànó mi, ọmọ èpo ọdúnmọdé ẹlẹ́sà, fẹnisẹ́pọ̀ fẹnisẹ́pọ̀ ní bìrẹ̀sà nínú wọlé òfúnpọ̀ ní ìyá mọ̀lẹ́lá.
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́.
Àkànó,
Ayé tó jí Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé.
ikú mà dọ́rọ̀, ikú mà ṣèkà, ikú ọjọ́ ìjọbi kó pẹ́ lẹ́nu.
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́.
Ọlọ́run,
Ilẹ̀ tún gbé wá. Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́
mo ní kí n sì bẹ̀rẹ̀ báyìí, mo ní kí n yà sí.
Ohun tójú àbárí tó fi jù tọmọdé bá rí òṣè lójú afọ́.
Tèmi máa bá mi ó, ta ní rò tèmi.
Ìrírí láyé ara mi ò, ẹ̀sọ́ fáráyé.
Bàbá wo.
Ọ̀pọ̀ bí babaláwo ṣe ń sẹnu eré kí fó gbé wẹ̀yìn wò.
Akọ́mọláfẹ́ Adéjùmọ̀.
Bájẹ́ ni ó ti pakún, bájẹ́ ni bá pakún ẹ̀yìn láwò. Adífáfọlọ́dẹ lóde èrèjé, èyí tó fẹ́ fẹ́ràn kó gba ẹran àgbọ̀nrín dànù. Ọlọ́dẹ lóde èrèjé, ẹ ǹlẹ́, ẹ̀yin lẹ fẹ́ràn kó gba ẹran àgbọ̀nrín dànù. Ọlọ́dẹ lóde èrèjé, ẹ ǹlẹ́ o, ègún tí mo gún kọ̀sà iṣẹ́, èpè mi kọ̀sà ìjà. Ọ̀gbọ́n arábìnrin bọ́dọ̀ ti lọ lórí hùn. Kí gbogbo fínáfíná kó sọ iná fín, kí gbogbo gbẹ́dògbẹ́dò kó sọ odò dà. Ọ̀gbọ́n mi, gbogbo ìwà téèyàn bá wù nú ayé tó ń wò yìí, oníyọ̀ kẹsàn-án rẹ̀. Àwọn ìdílé Àkànó tí wọ́n lọ bá wọn, wọn ò mọ̀ tán. Ṣùgbọ́n àwọn bàbá bàbá tèmi wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà fún mi kí wọ́n tó fayé lẹ̀. Ìdí nìyí torí àwọn bàbá bàbá tèmi ìní àgbáwo tí ń ṣe fá fún wọn nídìílé tiwọn. Ìdílọ́jọ́ kémi ọmọ tán yìí tí mo fi fífa tọ ọ̀rọ̀ náà. Ọ̀gbọ́n babaláwo tí ń sẹnu eré kí fá ni.
Ó ní orí tí ó wú túlù ẹnìkan ọmọ adéhùn sìkìtì pìrì tí sọ lórí àwọn ẹlẹ́yẹ kí tán gbowó ọmọ pera wa wèrè mọ́ o. Orí tí ó jọba lọ́la ẹnìkan ọmọ, orí tí ó jọba lọ́la ẹnìkan ọmọ. Wò ó, Ifá láàbí o, ò ń gbọ́ mi? Ifá láàbí léèrè ọ̀nà tábà gbégbà, ò ń gbọ́rọ̀ rẹ.
Bàbá, ǹjẹ́ a lè rí àwọn ọmọ tíyàwó àti bàbá kan tán bí kalẹ̀ kan tó kù? Bóyá àti ẹ̀ lè ráyè ká gbowó túlùtùlù lọ́pọ̀, bóyá wà bá jẹ́ dáríjì wá.
Ọ̀dà ọ̀dà, sórí ọ̀rọ̀ tí Ifá sọ mi tó ń gbọ́ mi, kò sí ẹnìkankan tá lọ bá o. Ìsìnkú ọ̀run lálọ́ rè bá ní olórí rẹ̀. Ìyàwó Àkànó òun ló fi èpè balẹ̀. Ọ̀gbọ́n Ifá ò ní balẹ̀ ọmọ fọ́rẹ́. Ìyàwó Àkànó ló fi èpè balẹ̀. Ègún tó sì gún látìgbà náà náà ní jà lórí gbogbo wọn nínú ìdílé ọkọ rẹ̀. A wà á lọ sí olórí ìyàwó Àkànó, a lọ pè é, ṣùgbọ́n bórí rẹ̀ bá jẹ́ kó dán lóhùn, tá a bá ti pè é tó fẹnu ẹ̀ wúre padà, làdúrà bá gbà, ní ìfọ̀kànbalẹ̀ bá dé, ojú bá ń lọ.
Aláwùrábí, ẹsẹ̀ tí ń wọ́n mọ́wọ́ tí ń wọ́n mẹsẹ̀ tó wá jẹ́ kẹ́kọ̀ọ́ ọmọ ìjà lórí àwọn ọmọ mi àtọmọ ọmọ.
Ara mi ò, ìrírí ló jẹ́.
Elédùn àgbà mi, dákun jẹ́ kíyàwó àgbà ò fẹ́ bẹ́ẹ̀. Kẹ́gùn burúkú ó kúrò lórí mi àtàwọn ọmọ mi àtọmọ ọmọ.
Omi ọ̀gbọ́dọ̀ kọ́ lójú bá o, ewu mbẹ́mbẹ́ tó bá ti lọ lónìí kó padà wá.
Ayé tó pọ̀.
Mo pàgbẹ́ lónìí ká gbọ́dọ̀ mi. Ẹ má tọ̀ sórí afárá o. Kẹ́ ẹ má ṣe tọ̀ sódò o. Kẹ́ ẹ má ṣe tọ̀ sódò. Ẹ̀yin ọ̀gbẹ̀rì ọmọ gbẹ́nu omi nìyàwó o. Àní ẹ má tọ̀ sórí afárá. Torí mẹ́ta táwọn ògbóni èjì tọ́lọ̀ gbẹ̀rì ọ̀dàlẹ̀ tó ṣe méjì ló ṣe kélé láàánú kóyè tí mú jọ̀dàlẹ̀. Kẹ́ ẹ má ṣe tọ̀ sódò o. Kẹ́ ẹ má ṣe tọ̀ sódò. Ẹ̀yin ọ̀gbẹ̀rì ọmọ gbẹ́nu omi nìyàwó o. Ìsìnkú ọ̀run kọ́ wá jẹ́ mi. Mo gbé agbẹ́ lónìí kí agbẹ́ jágbe. Mo gbé àlùkò lónìí kí àlùkò jálùkò. Mo gbé onídàá tó ti kó. Ẹyẹ ẹsẹ̀ tètè kẹ́ wá jẹ́ mi. Ìyàwó Àkànwò nítorí ìdílé Àjànàkú. Ó ní mo fi pè ọ́ èmi Asáwọlà lónìí. Èyí tí mo sọ yóò gbọ́dọ̀ hun mi o. Nítorí àìkú lẹ́mi wọn, wọ́n rí dààmú ìdílé Àjànàkú. Wọ́n ṣiṣẹ́ wọn ò rérè, wọ́n ṣiṣẹ́ wọn ò rówó, wọ́n ṣiṣẹ́ wọn ò ríre gbogbo mọ́. Adogun gbogbo kó wọn lọ. Ikú tí ń pàdílé Àjànàkú rèwerèwe. N ò fẹ́ kó pa wọ́n mọ́. Mo fẹ́ ká gbọ́ owó èmi Asáwọlà ṣiṣẹ́ lónìí o. Èyí tí mo wí lónìí ó dègùn. Èyí tí mo wí lónìí ó dàṣẹ. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu arúgbó ó dègùn. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu arúgbó ó ti dàṣẹ. Ìyàwó Àkànwó, mo pè ọ́ lákòókò kó jẹ́ mi. Ọjọ́ tá bá pàgbé la gbé jẹ́, ọjọ́ tá bá pàlùkò ó ní àlùkò fọ́hùn, ọjọ́ tá bá pọ́njẹ́ rẹ́ ní jẹ́ wọn ní wọlúwo. Ìyàwó Àkànwó, ó ní méjì olùkòsì. Mẹ́ta àtàwọn ògbóni èjì tọ́lọ̀ gbẹ̀dẹ̀ ọ̀dàlẹ̀ tó bá ṣe méjì ló ṣèkélé láàánú kóyè tí mú jọ̀dàlẹ̀. Ìyàwó Àkànwó. Ẹ ṣeun. Ọ̀gáre ọ̀gáre, èdè ewúrẹ́ bímọ tiẹ̀ onídìde, ọjà àgùntàn bá bímọ tiẹ̀ onídìde, ọyá dìde, èrùmùgàlè kó dìde kó dìde. Ó ṣe ń tọ́jẹ́ mi.
Èsè ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀jẹ̀ forí lé oṣù ká ìdílé Àjànàkú, ẹ pa mí tìrantìran, ẹ dá mi lágara. Àmọ́ o, èmi mọ̀ pẹ́sàn òkè yàtẹ̀sán ti wá ké tẹ̀mẹ̀sẹ̀ lẹ́sẹ̀. Ìdílé Àjànàkú, mo dáríjì yín.
O ṣeun, o ṣeun o.
Ẹ ní kú kékeré mọ́ o, ẹ̀mí yín ó gùn o.
Ọ̀kàrẹ̀, o ṣeun, abiyamọ rere, ọ̀kàrẹ̀, o ṣeun. Wọn lọmọ owó ní kú lọ́jọ́ wọn mọ́, ọmọ ẹsẹ̀ ò ní kú lọ́jọ́ ẹsẹ̀. Ìbànújẹ́ ó ní kí mọ̀jẹ̀sẹ̀ kó tó jọ̀rọ̀ rọ́lá kẹ́jì. Ẹ súnmọ́ yáyà yín, ẹ súnmọ́ bí. Ẹ̀yin ọ̀dàlẹ̀ wọ̀nyí, ẹ súnmọ́ bí. Wò kọ́ bá bí. Àwọ̀ sẹ́ẹ̀tì rọ́jò ayé yín lóde, ẹ̀yin òbílẹ̀ jẹ́ ẹran lẹ́lẹ̀. Ẹ má dáwọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Níjọ́ tí eégún bá dalẹ̀ lọ́sọ̀ ká lójú ẹ̀. Báyìí mọ̀ sí babaláwo kò gbọ́dọ̀ ní gbogbo ni. Ìrẹ́ egúngún kankan gbọ́dọ̀ ní babaláwo. Ẹ má ṣe é mọ́ o. Èkó kì í ṣẹlẹ̀ o. Ẹ má ṣẹlẹ̀ lásán o. Ẹ ti gbọ́.
Ara mi ò,
Níjọ́ tí bá tó dárò wò lásán wò. Ìgbé ló pé ó yẹ sọ báyìí lọ́kùnrin alákòóso.
Adéjùmọ̀ ẹ̀sán káyé gbọ́. Ayé tó pọ̀.
Ohun tójú àgbárí tó tọmọdé bá
Kí mo jẹ́ mọ́ tábà fún ọ, kí n máa mẹ́rù fún ọ, kí n máa
Ó sì dànù sórí rẹ̀ òkú.
rí òṣè.
jẹ́ mọ́ mọ́kọ̀ ẹ̀ lóko kí nǹkan bọ́ kiri wà bí kó jẹ́ mọ́ kó bọ̀ ọ́.
Láti bo síbo ìwọ kan rán dákun tí ó bá kọ́ ń bọ́ọ̀kì àpò rẹ̀ ń kọ́.
Bápò mi ìbá tẹ̀ wá kan bọ́ kíkọ́ tó wà bí òkúta gbọ̀nràn ni bó bá kún tán ní tí mo ń sẹ́ dàlẹ̀.
Olóṣì
Àwọn wo nìyẹn? Àbọ̀ abálọ̀rọ̀ ti ìyá Lára. Ṣé o ní ìgbàkigbà tó bá ti fẹ́ wá wò Lára? Ilẹ̀kùn inú ilé ìṣí sílẹ̀, kó lẹ̀kùn wá ṣe fún ẹ kó wá wò ó. Tí ẹni tèmi ni ó ti dọ̀jì tiwa. Ṣe wá wò ó. Ṣé o nígbàkigbà tí òòrùn bá ṣì ń ràn lókè, ara ò lè ní aṣọ láti gbẹ, ara ò ní ní ẹ́, ara ò ní ní ẹ́.
Àmì mà.
Ibi tí mò ń lọ ni wípé ohunkóhun tó o bá fẹ́, má tijú láti wá bi mí léèrè. Gbogbo tó bá dẹ̀ fẹ́, ipò Ọlọ́run ká, Ọlọ́run á ṣe, Ọlọ́run ká.
Mọ́mì, èmi ní bóyá kí n lọ kó aṣọ lára wa nígbà tó bá ṣe ẹyọ kan tó wọ̀ wá síbi rẹ̀.
Aṣọ ẹ ó dà lọ kó wà. Ṣé mo ní mi ò lè raṣọ fún yín? Àkàṣọ pẹ̀lú ara wa lọ kó wà.
Ṣé màmí? Ṣé gan-an?
Akọ́mọláfẹ́ Adéjùmọ̀.
Àwa náà àwa wò yìí tó ti gbọ́.
Ó dé lórí ètò yìí o.
Àwa wò.
Ta ló láyé, ta ló jayé, ẹ gbọ́, ta láyé yé. Òkun láyé jẹ́ ṣẹ̀mọ̀ bẹ́ẹ̀.
Àdúrà ni kó máa fi ràn lọ́wọ́, kò sí nǹkan tó máa ṣe.
Ta ló lè wẹ̀ òkun ayé kó wí?
Ó dàbọ̀.
Ìrírí láyé ayé sókùnkùn.
Sílẹ̀ tàbí kí ni tiẹ̀? Lára
Ẹ ti lọ. Ó dà.
kí ni tiẹ̀?
Ní ìlú wọn bí àwọn ti lọ.
Irọ́ wọn lọ, wọ́n dúró nù. Dájú gẹ̀ẹ́tì fún mi jàre. Oníkọ̀ọ̀kan.
Kọ́mọláfẹ́ Adéjùmọ̀ gbọ́.
Ẹ̀yin wọ́dà. Ẹ pàdé mi nílé.
Ohun tójú àgbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Òkùnkùn láyé o, mo mọ̀ bẹ́ẹ̀. Ta ló lè rìn ìjà kó wá wí? Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé. Ayé lókùnkùn ṣẹ̀gbà bẹ́ẹ̀. Ènìyàn lọ sá, ta ló lè wẹ̀ ẹja ó? Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé.
Hello. Ah, ọkọ mi. Ṣàlàáfíà ni.
Ayé ta kó tí òkun wọn.
Ìjọ mẹ́ta.
Àdálẹ̀ apá òkà mọ́.
Ó tó jọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni.
Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé.
Mo ń gbọ́. Ọmọ tí mo post yìí, ó jọ ọmọ tó máa ń rí lójú àlá. Máa wò ó. Mo kàn wí pé bóun àtìyẹ́ ẹ̀ bí wọ́n ṣe ń káàkiri tó yẹ pé kán tó jẹun wàhálà wàhálà ni. Wọ́n mo ṣe wò ó, mo ti mú sọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi ló wà báyìí. A jẹ́ pé màá ya tètè lọ rí àáfàá nìyẹn o. Màá tètè lọ rí àáfàá, màá tètè lọ ráfàá. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ó rí i pé inú rẹ̀ àti ìwà rẹ̀ ó yáde ewé ifá lọ. Àdúpẹ́, àdúpẹ́. Mi ní gbàgbé, mi ní gbàgbé. Léni léni ni màá lọ, léni léni ni màá lọ ọ̀dọ̀ àáfàá. Kò ṣe ọkọ mi. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀. Irú ayọ̀ báyìí máa máa gbọ́ nípa tiẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀, gbogbo ẹ ti tán nìyẹn, ìyanu ti ṣẹlẹ̀. Ilé ọkọ mi, ó dà. Màá pè ẹ́ padà. Nǹkan bá wí màá jẹ́ kó gbọ́. Ó dà, ó ṣe, ó dàbọ̀.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́.
Ẹ jọ, ta ló wà ń bẹ̀ yẹn náà?
Ayé tó Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé.
Ẹ jọ, ṣé ajá yẹn kò tí ì dòdò
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́.
Ẹ olóòtú wọn lọ fẹ́ tí ni. Bẹ́ẹ̀ ni, ẹbí tí wọ́n ti ń ṣètò ìgbéyàwó.
veterinary?
Bẹ́ẹ̀ ni,
Ọmọ lọ́wọ́ yín. Ṣé bó ṣe ń pariwo ṣé wàá dà tó ní gbogbo ará àdúgbò níwò yìí?
Ohun tójú àgbárí tó fi jù, tọmọdé bá rí òṣè lójú
Ṣé wò tí ì jẹun?
méjì náà wọ́n ti jẹ.
afọ́.
Tó tán.
Ìrírí láyé, ara mi ò ẹ̀sọ́ fáráyé.
Kó wájú mi jọ. Lọ́pọ̀.
Akọ́mọláfẹ́ Adéjùmọ̀. Ó dé lórí ètò yìí o. Ta ló láyé, ta ló jayé, ẹ̀gbọ́n, ta láyé yé.
Ẹ mọ̀mọ́ yín yí o.
Òkun láyé jẹ́ ṣe mo bẹ́. Ta ló lè wẹ̀ òkun ayé kó wí?
Ṣé kí n bá yín?
Ìrírí láyé ayé sókùnkùn.
Ṣé ó yẹ kó ṣe máa bèrè pé kán ṣe? Lọ́wọ́ sàjọ.
Ìrírí ńlá.
No.
Ẹ̀yin afẹ́, má bínú ṣé ẹ bínú pé mo yọjú sí i?
Ìrírí ló jẹ́. Ọmọláfẹ́.
Ó ní ọ̀rọ̀ kan tí mo fi pè yín. Ṣé ẹ mọ̀ pé ọmọ tó wà lọ́dọ̀ mi, Ọmọlára, èmi kàn múra fún un, mo bá ya fọ́tò fún un, mo bá gbé sórí fóònù, mo bá post ẹ̀. Ọmọ mi wá rí nílùú òyìnbó. Àfà ló bá pè mí o, wípé ǹjẹ́ mo jẹ́ mọ̀ pé ọmọ yẹn ló máa ń lálàrí lójú oorun. Wọ́n rò pé ọmọ yìí, èmi kàn rí wípé àtijẹ àti mu òun àti ìyá ẹ̀ kò rọgbọ. Òun ló jẹ́ kémi gbà sọ́dọ̀. Torí àwọn èèyàn gbogbo máa ń sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ̀. Kí ló tà ní ránra wa lọ́wọ́? Ìgbà míì sì ni tí àwọn bá ń ṣoore fún èèyàn, kí àwọn má rò pé òun ṣoore fún èèyàn o. Ara èèyàn gangan lèèyàn ń ṣe lóore. Ìgbà tọ́mọ mi máa wá wí bẹ́ẹ̀, mo wá wò pé ah, kí ló tún kù jù pé kí n pè yín, kí n ṣàlàyé fún yín pé n tí mo mà rí rèé o.
Lákòókò ni mo bá yín dúpẹ́ fọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Ọba tí ó máa ń ṣe bó ṣe wù ú, torí òun lọ́ba lára.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n jẹ́ kí ó di mímọ̀ fún wa wípé ẹ̀kọ́dọ̀ lọ́hùn àlékọ̀lẹ̀ àlékì, ọba tí ó ní wá, tó mọ̀ wá, tó mọ̀ wá, òun ló mọ gbogbo kádàrá tá a fẹ́ jẹ́ láyé. Ọlọ́run ọba aláì náà, òun ni ó ṣètò bí àwòrán tẹ̀yìn fi ránṣẹ́ yẹn bí ó ṣe dọ́dọ̀ ìyá wa tó wà nílùú òkè òkun.
Bẹ́ẹ̀ni.
Ọba yìí, ọba tí ó máa ń fi rírí ṣàìrí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ó ṣe àfihàn rẹ̀ wípé kò sí bá a ṣe fẹ́ ṣe láyè tó àjẹkànra wa láwọn ibì kankan.
Ó di dandan.
Ṣé wá rí tí ẹ bá fẹ́ tẹ̀lé ìmọ̀ràn mi tí mo fẹ́ sọ yìí gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń gba àwọn ìmọ̀ràn tí a máa ń sọ fún ìyá wa. Tí ẹ bá lè ṣètò láti múrú ọmọdébìnrin ọmọ alára tẹ dárúkọ yìí, tẹ gbìyànjú àti bá ìyá wa tó wà ní ọ̀hún yẹn sọ̀rọ̀ láti fi ránṣẹ́ sọ́hun. Bóyá Ọlọ́run ọba aláìbá lò ó fún ìrí ọmọ bíi tiwọn náà látàrí pé orí a máa pọ̀mọ́ wáyé ìyá wa.
Ṣé pé tí Ọmọlára ẹ̀ tó bá lọ sọ́dọ̀ Adéọlá nílùú òyìnbó, ó ṣeé ṣe kó rí ẹ̀ kó pe ọmọ wáyé fọmọ tèmi?
Ó ṣeé ṣe o.
Àfà, ìyẹn ṣe nǹkan tó le láti sìn bẹ́ẹ̀ ṣe wí àti máa bẹ̀rẹ̀ sí múra sí i. Èmi á wá pé Déọlá, máa ṣàlàyé fún un.
Ìrírí láyé ara mi ò, ìrírí
Nǹkan kékeré nìyẹn tó rọrùn ni.
Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, àdúrà ti gbà.
ló jẹ́.
Tọ́lọ́ bá ti fún wa ṣe, kọ́lọ́ fún wa ṣe, kọ́lọ́ sì jẹ́ kó já sí ta fẹ́ kó já sí.
Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ fáráyé.
Bàbá mi jọ̀rọ̀ tó fẹ́ jẹ́ kí n pè é
Ìrírí láyé ara mi ò, ìrírí ló jẹ́.
ẹ̀mí ẹ̀ fi ń jẹ nínú lórí ọ̀rọ̀ jẹ́ nìkan.
Ọmọláfẹ́ Adéjùmọ̀ ẹ̀sọ́ káyé gbọ́. Ohun tójú àgbárí tó fi jù. Tọmọdé bá rí òṣèlójú àpọ̀. Ìrírí láyé ara mi ò, ẹ̀sọ́ fáráyé. Àkọ́mọlá.
Mọ́mì, ó ti tójọ́ mẹ́ta tí mo ti rí i. Torí mo ṣe ní kí n má bọ̀dà láti wá pé èmi fúnra mi ò, mo fẹ́ wá kí n sílé lẹ́yìn.
Ìyá Lára, ọ̀rọ̀ kan ló wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ nípa Lára.
Màámi.
Ṣé bó mọ ọmọ mi tó wà nílùú òyìnbó, Adéọlá?
Bẹ́ẹ̀ ni mo mọ̀ wọ́n, mo mọ̀ tó wà ní Canada.
Ó ti mọ̀ pé Lára wà bí. Ó wà ní kí ni nǹkan tó lè ṣe. Ní tọ́lọ̀ bá ti fi sílẹ̀ pé kò ṣe ni kò ṣe wà nígbà. Ohun tó máa ṣe ni pé òun á bẹ̀rẹ̀ sí tó ìwé ọmọ ẹ̀ wípé kó lè wá bá òun ní Canada, kó jẹ́ pé ọ̀dọ̀ ló máa wà tá a fi máa lọ school, tá a fi ṣe gbogbo ẹ̀. Ó dùn mọ́ mi inú, inú tèmi náà dùn. Ṣùgbọ́n mo wá rò pé síbẹ̀síbẹ̀ náà a lè fárí lẹ́yìn olórí. Mo gbọ́dọ̀ jẹ́ kó o gbọ́ torí Yorùbá gán ní òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ. Tí n bá bẹ́ẹ̀ sọ tó bá gbà ni màá tó sọ fún pé kó bẹ̀rẹ̀ sí ṣe ìwé yẹn lọ, ohun tó jẹ́ kí n pè é nìyẹn.
Màámi, ẹ̀yin lẹ ń tọ́jú Lára láti kékeré. Mo ti fún yín Lára, ẹ fi ṣe nǹkan tó bá wù yín, màámi.
Ẹ ó yé mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ò kí ọ̀ pé o gbọ́dọ̀ gbọ́, o gbọ́dọ̀ tẹ́ Ọlọ́run, o dẹ̀ gbọ́dọ̀ gbà pé kán máa mú lọ. Tó bá ló gbà, ṣé àní dandan dandan ni.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ló wá jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni mo rà. Orí mi ti gba èrè. Ah, Olúwa, mo dúpẹ́ owó.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ Lára, máa bọ̀ bí, máa bọ̀ bí, máa bọ̀ bí. Àdúpẹ́, àdúpẹ́.
Mo dúpẹ́ o. Ọlọ́run ọba.
Lórí pé o tiẹ̀ wá gbà pé o gbà yẹn, kọ̀ọ̀kan ìwọ náà tún rà.
Mọ́mì mi ìra kọ̀ọ̀kan.
Orí ẹ ti kọ́ bí ire lórí ẹ gbà, wàá sì máa gbàre títí ni.
Àmín, àmín.
Ọlọ́run àwa pẹ̀lú bó o tiẹ̀ gbà yẹn, inú tèmi gan dùn. Ẹ wá wo ìyá Lára ní tó máa ṣe ń sìn, mo máa lọ wá ṣọ́ọ̀bù. Tó bá ti wá ní ṣọ́ọ̀bù, jẹ́ kí n gbọ́. Tó bá yẹ pé ọjà tó ń tà tẹ́lẹ̀ náà ló fẹ́ máa tà, àwa ò bá ṣe máa fowó gidi sí i. Tó bá jẹ́ pé ọjà yẹn kọ́ ló fẹ́ máa tà, jẹ́ kí n gbọ́. Sọ̀rọ̀ mi ti yẹ báyìí.
Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ayé tó yí Ọmọláfẹ́ Adéjùmọ̀, ẹ̀sọ́ fáráyé. Àtúnfẹ́ gbọ́. Ìrírí láyé, ara mi ò, ìrírí ló jẹ́. Ilẹ̀ tún gbé wá. Ọmọláfẹ́ Adéjùmọ̀, ẹ̀sọ́ káyé gbọ́. Ayé tó pọ̀. Ohun tójú àgbárí tó fi jù. Tọmọdé bá rí òṣè lójú afọ́. Ìrírí láyé, ara mi ò, ẹ̀sọ́ fáráyé. Akọ́mọláfẹ́ Adéjùmọ̀. Ó dé lórí ètò yìí o. Ta ló láyé, ta ló ń jayé, ẹ gbọ́, ta láyé yé?